Àgbáyé ṣe lè bá wa ká áyà yìí, kẹ́ bá wa tú ẹ ṣe.
Ah, ṣe rí, mo kí gbogbo lé o, mo kí gbogbo wa, àkú àtótónu, àkú àtàrọ̀. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo lé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, adákẹ́ fún yín ni.
Ok, ṣe rí ìgòkè wá mi, I am not here for argument, ṣe get me? Because lójú mi, ẹni tí orí ẹ̀ ò bá pé, ṣe get, ẹni torí ẹ̀ ò bá pé ló máa argue lórí nǹkan tí ò ṣe argue, because ọgbọ́n tèmi pẹ̀lú ìmọ̀ mi pẹ̀lú ẹ̀bùn mi pẹ̀lú ń táwa ké nínú Al-Qur'an, ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run kápá kó ṣe gbogbo wa lẹ́lẹ́sìn kan. So àìwá ṣe gbogbo wa lẹ́lẹ́sìn kan, kí ni problem tá a ní tá a fẹ́ máa bọ́ lọ́hùn pín? Ṣe get? So ibi tán bá bí oníkálukú sí, tán bá fi mọ oníkálukú lóníkálukú á pè lọ́nà. Lakum dinukum waliyadin.
Ooo, àáfà.
Ẹ máa gbọ́ mi o, ẹ máa gbọ́ mi o.
Ẹ dúró. Ẹ dúró, ẹ kàn.
I'm not here for argument.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù sà.
Ọmọ Yorùbá ni mí. Ok.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn lẹ fi múnú bí mi pé èwo ni lakum dinukum waliyadin. Ẹ ò ní ìdẹ.
Oníkálukú á ṣẹ̀sìn ẹ̀ ní.
Irọ́, irọ́, máa kọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan pé àkọ́kọ́ òun ni pé Ọlọ́run Olódùmarè tó dá wa kò lẹ́sìn. Ṣe get? Bẹ́ẹ̀ ni, ẹ ò dẹ̀ lè yọ àṣà àti ìṣe kúrò nú ẹ̀sìn, ẹ ò lè yọ ẹ̀sìn kúrò nú àṣà. Àwọn méjèèjì jọ wà pọ̀ ni. So nǹkan tẹ́ ń ṣe, tẹ́ ń pè ní ẹ̀sìn, àṣà àwọn ọmọ Lárúbáwá ni. Àwọn ọmọ Lárúbáwá gangan ni mùsùlùmí. Ẹ̀yin tó kù tí ẹ̀ ń ṣe ẹ̀ tẹ́ ń ṣe mùsùlùmí yìí, ẹ̀ ń ṣe àṣà àti ìṣe Lárúbáwá. Nǹkan tó bá dẹ̀ ti mú yín tẹ́ ti ń ṣe àṣà àti ìṣe Lárúbáwá, ẹ máa ríra yín bí ọmọ Lárúbáwá. Gbogbo ìtàn tẹ́ bá máa máa sọ á máa jẹ́ ìtàn Lárúbáwá. Ẹ ò lè ẹ́bà rí àáfàá kan níta kó fẹ́ fi ìtàn kan kọ́yọ̀ lẹ́kọ̀ọ́ kó sọ ìtàn ilẹ̀ Yorùbá, láéláé kò ní ṣe. Ó máa ní nígbà ayé ànábì wa Adam, nígbà ayé ànábì wa Muhammad, nígbà tí Yakuba lọ sí kinní kan, àwọn ìtàn yẹn ló máa máa sọ, torí wípé àṣà aláṣà ni, ìtàn onítàn ni, ìṣe oníṣe ni. Kò dẹ̀ sí bí ẹ ṣe fẹ́ ṣe àṣà aláṣà, ẹ máa máa wu ìwà oníwà. Àwa ọmọ Yorùbá, ìwà wa ọmọlúàbí ni. Ẹ ò lè rí mùsùlùmí kó hùwà ọmọlúàbí láéláé, torí pé àṣà yẹn kò gbé ọmọlúàbí dání. Ṣó ń yé yín? Now, tá a bá wo, nígbà tá a bá wo gbogbo àwọn nǹkan tó wà nínú Kùránì yìí, a rí pé kínní yìí, ẹ̀sìn yìí, àṣà yìí kò wá coexist, kò coexist pé kí n máa ṣe tèmi, kẹ́yìn náà máa ṣe tiyín náà. Nǹkan tó wà nínú kinní yẹn kọ́ nìyẹn. Nǹkan tó wà nínú nǹkan yẹn, nínú ẹ̀sìn yẹn ni pé bó ṣe máa pa gbogbo nǹkan tẹ́ ń ṣe, tó máa jẹ́ pé òun nìkan lè máa máa ṣe. Tẹ́ bá lọ Quran chapter 8 verse 39, ẹ jà wọ́n lógun títí kò fi ní sí ìfòòró mọ́, tí gbogbo ẹ̀sìn yóò fi jẹ́ ti Àláwù nìkan pátápátá. Nǹkan tó wà nínú Islam nìyẹn. So ẹ̀sìn burúkú fún àwọn ọmọ líle ni, ẹ̀sìn burúkú fún àwọn ẹni burúkú ni. Ẹ wá lè sọ pé ọmọ Yorùbá ní ẹ tún wá ń ṣe àṣà Lárúbáwá. Ẹ ò lè, èèyàn mẹ́ta ò lè dúró méjì méjì náà. Ṣó ti yé yín? So ìdí nìyẹn lẹ fi máa rí àwọn mùsùlùmí lọ́ máa máa wu ìwà ọmọ àlè, wọ́n á máa yídìí síta, wọ́n á máa tọ̀ sínú ilé, wọ́n á máa fọwọ́ òsì júwe ilé bàbá wọn. Bí ilẹ̀ wọn ṣe máa bàjẹ́ tí gbogbo ẹ̀ máa fi di ti Lárúbáwá lọ́ máa máa lé.
Ẹ jọ, ṣé ẹ ti délẹ̀?
Òfin gidi Ẹ jẹ́ kí n délẹ̀ sà. Òfin gidi tó ti wà lórí ilẹ̀ wọn kò ní wù wọ́n. Wọ́n á ní òfin ilẹ̀ Lárúbáwá tó ń pè ní ṣẹ̀ríà làwọn fẹ́. Ṣe understand? So ẹ̀sìn yẹn kò fààyè ẹ̀sìn yẹn dàbí cancer ni. The best thing to cure cancer ni pé kéèyàn uproot ibi tí kinní yẹn wà, kéèyàn uproot ẹ̀, kó gé ibẹ̀ yẹn kúrò. Ó ti yé yín? Jẹjẹrẹ ní Islam. So ẹ rí i pé tẹ bá wo China, ìlú China, wọ́n treat àwọn Muslim bí àwọn tó ní àrùn ọpọlọ. Wọ́n ní ibì kan tí wọ́n kó wọn sí. The only way tí ìlú wa fi lè tòrò, tẹ́ bá wo ibi tó nǹkan tó bá wa débi tá a dé nílẹ̀ Nàìjíríà sìn, ẹ̀sìn Islam ló bàjẹ́. Bí mosque yẹn ṣe ń pọ̀ sí ni wàhálà ń pọ̀ sí. Àtijọ́ tí mosque ò tí pọ̀, everybody ń gbádùn. So the only solution ni pé bí a ṣe máa kọ́kọ́ reduce wọn drastically. Àwọn tó bá wá kù yẹn délẹ̀ sà, àwọn tó bá wá kù, bí èèyàn máa wá kó wọn lọ sí Yaba Left, tàbí èèyàn máa wábì kan, wọ́n á wá fence wọn pa mọ́bẹ̀ yẹn, because Tán bá wà ní àwùjọ àwọn èèyàn tí ọpọlọ wọn pé, wọ́n máa pollute wọn. So ẹ̀sìn yẹn, ẹ̀sìn burúkú ni. Àwọn èèyàn burúkú bí ẹ bá wo ayé Muhammadu, òun ṣẹni téèyàn fi ń tọrọ, kò rí ilé ayé gbé. Èèyàn burúkú ni.
Ẹ wò mí.
Àwọn ẹ jẹ́ kí n délẹ̀ sà, má jẹ́ kẹ́ sọ̀rọ̀ mi kì í láì kéèyàn máa kọ́ tì mí tó bá sọ̀rọ̀.
Ṣẹ́rí point Ọ̀rọ̀ ṣẹ́rí, èmi ò like kọ́rọ̀ gùn. Ṣẹ́rí, kí n sọ nǹkan kan fún yín. If you want to talk to people that very intelligent, you pick out point briefly. So ẹ máa jẹ́ kíyàn náà sọ̀rọ̀. Ṣẹ́rí, gbogbo ká sọ tán kó gùn lọ, I'm not in for that. So èmi mi ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mentality mi kọjá pé kí n kàn máa báyàn rojọ́ lọ, rojọ́ lọ, rojọ́ lọ. I have a lot to do. Ṣe get? Mi ò wọ bíbá yìí rí. So nǹkan tẹ́mi kàn fẹ́ bí yín, ẹ jẹ́ kí mi bí yín léèrè ìbéèrè mi, kẹ́ dá mi lóhùn. Ṣe get? So èmi ò wá bí wá jà, mi ò dẹ̀ wá bí wá argue. Ṣe get? Nǹkan tó ní kálukú bá mọ̀ ló máa ṣe. I'm a Yorùbá to the core. Mo fẹ́ràn ilẹ̀ Yorùbá, mo fẹ́ràn àṣà Yorùbá.
Nǹkan tá à ń sọ fún yín nìyẹn, torí ẹ̀ mo ṣe ní kí ẹ jẹ́ kí n délẹ̀. Ẹ ò lè jẹ́ Yorùbá ẹ tún jẹ́ Árábù náà, bàbá yìí.
Ẹni sùúrù, ẹ wait.
Ẹ ò lè pera yín Yorùbá. Ẹ ṣe sùúrù sà. Yorùbá tẹ̀ ń pera yín yẹn, ẹ ń fi ń tàn wá ní ẹ̀tàn ni. Ẹ ò kì í ṣe Yorùbá. Ẹ ò lè jẹ́ Yorùbá kẹ́ ẹ jẹ́ Arab. A ní nǹkan tẹ̀ ń ṣe yìí, nǹkan àwọn Fúlàní ni, nǹkan àwọn Lárúbáwá ni.
I'm not Arab. Ṣẹ́rí, ẹ máa gbọ́. Do you want me do you, will you let me talk or you want to get me down?
Ẹ ka Quran ẹ ka Quran bẹ́ẹ̀ sọ pé ọmọ Yorùbá ni.
Ṣẹ́rí, èmi ò
The only thing that
Ẹja fún wọn ní time kan fi sọ̀rọ̀.
Ok, ẹ sọ gba àwọn ọmọdé fẹ́ sọ, but wọ́n máa ka Quran kan tó lọ o, kọ́ máa jẹ́ kọ́ máa sọ̀rọ̀, wọ́n máa lọ.
Wọ́n máa wọ́n máa sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n
Ẹ sọ̀rọ̀ ẹ fẹ́ sọ.
Ṣẹ́rí,
Ẹ jọ, ẹ jọ, moderator bá fún wọn ní how many minutes lẹ fẹ́?
Iye minute tẹ́ bá fún mi náà ni.
Moderator bá fún wọn 3 minutes, the whole 3 minutes ẹ̀yin lẹ́ní.
Ok, bọ̀ ṣe mọ̀ pé 3 minutes yẹn kéré? Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lọ lẹ́ǹkan, 3 minutes kọ́ lẹ́ fi sọ.
Bàbá yìí, kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo fún yín ní blank check, mo fún yín blank check. Mo ní how many minutes lẹ fẹ́? Ẹ ní iye tó bá wù mí. Mo tún fún yín 3 minutes, ẹ tún complain.
Give me 5 minutes, give me 5 minutes.
Ó dáa, moderator, ẹ bá wa fún wọn 5 minutes. Moderator, ẹ bá wa ṣe kínní, ẹ bá wa fún wọn 5 minutes. Wọ́n ti fún yín, ẹ go on song.
Ah, I don't care what people say, because ibi tí làákàyè àwọn tó pé òkìkí ní bastard, ibi tí làákàyè wọn lọ náà sọ̀rọ̀ sí yẹn. Ṣe get me? So mi ò ń búyàn. Bí làákàyè èèyàn bá ṣe mọ ló ṣe máa sọ̀rọ̀. Bọ́ nǹkan tí mo fẹ́, ìbéèrè tí mo fẹ́ bi wá, ṣe get, mo fẹ́ bi wá léèrè pé ta lọ́lọ́run tá à ń sìn gan? Ṣe get me? I want to ask us, so we people, that ta lọ́lọ́run tá à ń sìn? And òrìṣà nílẹ̀ Yorùbá táwa ọmọ Yorùbá tá a gbé dání, Ògún nígbà yí ẹ̀, ṣé irin ni nígbà yí ẹ̀? Ọbàtálá nígbà yí ẹ̀, kíni nígbà yí ẹ̀? Ṣàngó nígbà yí ẹ̀, ṣókùtà ni nígbà yí ẹ̀? Ẹ get me? All the idol that we have in ilẹ̀ Yorùbá tí oníṣẹ̀ṣe ń sìn lénìí, tí wọ́n ń bọ lénìí, ṣe get? So what are they nígbà ayé wọn? Ṣé èèyàn ni wọ́n nígbà ayé wọn? Àti pé nígbà ayé wọn, ta làwọn ń sìn nígbà ayé wọn? You get? So I want to know, ta ni wọ́n ń bọ nígbà ayé wọn? Because to me, n tí Islam mú wá ni pé ká gbà pé Ọlọ́run ẹyọ kan ni, ká sin Ọlọ́run. To me, ṣẹ́rí, there is difference between ẹ̀sìn àti humanity. Ṣé get? There is difference between ẹ̀sìn and humanity. Ṣé get me? So, and there is difference between humanity and God. Ṣé get me? So torí ẹ̀, èmi mo wo kúrò lẹ́ni tó máa jà nítorí ẹ̀sìn. And tẹ́ bá ti dá mi lóhùn question mi, I will get down. Ṣé ń get me? So and àwọn òrìṣà yìí nígbà ayé tá a pè lóríṣà yìí, tá a sọ di nǹkan tá à ń bọ lénìí, èèyàn ni wọ́n nígbà ayé wọn. Ṣàngó ní ẹ̀gbọ́n kan dáadáa ni, èèyàn ní nígbà ayé ẹ̀. Òun náà fẹ́ rape ìyàwó dáadáa nígbà ayé ẹ̀. He is even claiming to be the king of Ọ̀yọ́ town nígbà ayé ẹ̀. Èèyàn ní Ṣàngó náà nígbà ayé ẹ̀. Ṣé get? Tí àwa Yorùbá tá a sọ di òrìṣà lénìí tá à ń bọ. Ṣé ń get me? So nígbà ayé àwọn tá a pè lóríṣà yìí gangan, ta ni wọ́n ń sìn nígbà ayé wọn? So ta lọ́lọ́run gan Tá à ń sìn. And ṣẹ́rí nǹkan tẹ́mi kàn mọ̀, èèyàn lànà Muhammad náà, ṣe get me? So to me, bí àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn ṣe wá nígbà ayé wọn, bí wọ́n ṣe wá nígbà ayé wọn, so bí èèyàn yẹn gangan làwọn náà. So wọn àdẹ̀ ní ká bọ wọn. Quran ò tọ́ka pé ká bọ wọn, èèyàn ò lè bọ wọn. So why ta ṣe máa bọ òrìṣà nílẹ̀ Yorùbá wa? Because ṣé òrìṣà yẹn ṣáwọn yẹn gangan lọ́lọ́run? Because wọ́n ti kú, kò sẹ́mi lára wọn. So kákan máa rántí wọn, they are meant for remembrance. Kì í ṣe ká bọ wọn, ká sọ di dandan. Mi ò kì í ṣẹrú. Ìran bàbá ẹ lẹ́rú, ìran bàbá ẹ òun lẹ́rú. Èmi kì í ṣe ẹrú. Tèmi Bright, ìran bàbá ẹ, ìyá tó bí ẹ lẹ́rú. Ṣòyẹ, èmi ò kì í ṣe ẹrú. Tí n bá jẹ́rú, mo jẹ́rú fọlọ́run ọba mi, torí pé Ọlọ́run ọba lọ́ba tó ní gbogbo nǹkan. Mi kì í ṣẹrú èèyàn. So mo jẹ́rú fọlọ́run ọba tó dá mi, tó ní ẹ̀mí mi. Sóríṣà ló fún mi lẹ́mìí? Ẹni tó fún mi lẹ́mìí ni mò ń ṣẹrú ẹ̀. Yes, ẹrú ni mí, mò ń ṣẹrú fẹ́ni tó fún mi lẹ́mìí, fẹ́ni tó fún mi láǹfààní, tó fún mi ní làákàyè tí mo fi lè mọ̀ pé ok, ta lọ́lọ́run. So you people should tell me ta lọ́lọ́run and ta ló yẹ ká sìn and kí la máa fi sìn ín, and ẹ̀sìn ìṣẹ̀ṣe yẹn, ta ló mú wá, ibo ló ti ṣẹ̀ wá? So báwo la ṣe ń sìn? Ọbàtálá, kí ló ń sìn nígbà yìí ẹ̀? Lámúrúdú, kí ló ń sìn nígbà yìí ẹ̀? I want to know all that. Tẹ́ bá ti ṣàlàyé fún mi, I will get down.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá.
Alright, ètò láyé, a fẹ́ kí 5 minutes wọ́n pè ní, so a fẹ́ ṣe get.
Èmi ò tẹ ẹ̀ níbèrè méjì ìjọ ọ̀kan lọ, ọ̀rọ̀ tèmi ò tó 30 seconds. Nǹkan táwọn tí àáfàá yìí sọ ni pé tí wọ́n fi ń bọ Ògún pẹ̀lú irin. Ẹ má bínú àáfàá, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, ẹ lọ ka ìtàn Ògún. Alágbẹ̀dẹ ni, ọdẹ ni, iṣẹ́ ọwọ́ rẹ̀ náà fi ń ṣèrántí ẹ̀. Ṣàngó, tẹ́bìrì bí lóye tí wọ́n fi ń lo ẹdun àrá láti fi bọ, ó máa ń fi ẹdun àrá, ó máa ń fi ń dábìrà oríṣiríṣi ní. Ẹ lọ ka ìtàn ẹ̀, ẹ understand? Èmi ò wá sọ fún yín pé Mọ̀ọ́mọ́dù ayakla ni, apààyàn ni. Gbogbo wọn tó bá ṣe Islam, iṣẹ́ ọwọ́ Mọ̀ọ́mọ́dù ìwọ náà fi practice ẹ̀ ló fa sábàbí ní gbogbo mùsùlùmí àgbáyé fi ń pààyàn, torí Mọ̀ọ́mọ́dù ní apààyàn ni. So nǹkan tí mi kàn fẹ́ sọ sọ́rọ̀ yìí nìyẹn. So ẹni bá fẹ́ bá wọn sọ̀rọ̀, kó bá wọn sọ̀rọ̀.
Alright, ẹ ṣé gan. Ẹ ṣe gan, kíkí ní ẹ kó bá máa rọ. Ètò láyé, ẹ tan mic, ẹ kí n gbọ́ nǹkan tí ẹ fẹ́ bá wọn sọ.
Yes sir, mo kàn fẹ́ kó gbogbo ọ̀rọ̀ yẹn papọ̀ sójú kan ni sir. So because bàbá yìí ti sọ̀rọ̀ púpọ̀. Àkọ́kọ́ ni pé Mr. Òkìkí, ṣe máa ń ṣe mọ́lúdì ànábì?
Mọ́lídìí ànábì, mò ń ṣe mọ́lídìí ànábì. Ìrántí lásán ni, ìrántí ló jẹ́.
Ẹ jọ̀ọ́, Ṣe ń ṣe? Ṣe máa ń ṣe?
Mò ń ṣe Mọ́lídìí ànábì, mò ń ṣe mọ́lídìí ànábì.
Alright. Mọ́lúdì ànábì yẹn, kí ló jẹ́ fànábì? Kí lẹ fi ń ṣe fún?
Ìrántí ni, ìrántí la fi ń ṣe.
Ìrántí fànábì.
Àjọyọ̀ lásán ni. So téèyàn ò bá dẹ̀ ṣe, ẹ máa gbọ́, téèyàn ò bá dẹ̀ ṣe, téèyàn
Alright. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ẹ ní sùúrù sà. Ǹjẹ́ tẹ́ ẹ bá ń ṣàdúrà, ẹ ní sùúrù, ǹjẹ́ tẹ́ ẹ bá ń ṣàdúrà, tẹ́ ẹ bá ń ṣàdúrà, ṣé ẹ máa ń sọ pé Ọlọ́run?
ṣàlàyé tán ẹ̀yin ṣàlàyé ẹ ṣe Ẹ kì í ṣàlàyé tán.
Kò ní ìdí àlàyé lọ títí, ẹ̀yin lẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀.
Téèyàn ò bá ṣe
Ah, ah. Ẹ máa sọ̀rọ̀ ní ṣókí. Kò ní ìdí àlàyé, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sùúrù. Óyè now, ǹjẹ́ ṣé tẹ́ ẹ bá ń ṣàdúrà, ṣé máa ń ní Ọlọ́run wọlá àná Muhammad ṣàánú wa? Ṣé ẹ máa ń sọ bẹ́ẹ̀? Mr. Òkìkí, ẹ tan máìkì yín. Tẹ́ ẹ bá ń ṣàdúrà, ṣé ẹ máa ń sọ pé Ọlọ́run wọlá Muhammad gbàdúrà wa? Àbẹ́ẹ̀ kí n sọ bẹ́ẹ̀?
Ah, mo máa ń sọ dáadáa, mo ń sọ.
Good, mo ń bọ̀. Good. Nínú ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Ọlọ́run wọlá Muhammad gbàdúrà wa o, Allah wọlá Muhammad, àti àwọn tí wọ́n mọ̀ pé òjíṣẹ́ tàwọn tá a rán sáwọn òun ni Ọ̀rúnmìlà, òun ni gbàtàn wá ní Olódùmarè ò wọlá Ọ̀rúnmìlà gba ìwúre wa, ǹjẹ́ ṣe nǹkan kan yàtọ̀ náà àwọn méjèèjì?
Ṣebí in tó ń kálukú gbàgbọ́ ni yóò fi bẹ lọ́hùn.
Ẹ̀hẹ́n, ẹ wá ní sùúrù, ẹni nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kí lẹ mọ̀ tí wọ́n ń pè ní symbol? Tí wọ́n bá ní symbol yìí, kí lẹ understand nípa symbol?
Ìdánimọ̀ ni, ìdá nǹkan mọ̀ ni.
Ìdá nǹkan mọ̀, which is symbol yẹn la máa fi dá nǹkan kan mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, symbol lásán lẹ jẹ́.
Fún nǹkan tó ń gbénu yín tó jẹ́ mi yín through symbol ara yín, bẹ́ẹ̀ ṣe pupa yìí náà fi ń mọ̀ yín pé ah, bóyá ṣe òkìkí ló ń bọ̀, ah, òkìkí rèé. Symbol yẹn tán bá ti rí yín, symbol náà máa rí, wọn ò kì í rí nà gangan. Àwọn òrìṣà symbol ni wọ́n. Ànábì ní ìsìn symbol ní fàlà. Good. Ìtawá nídìí ìsìn ni pé ǹjẹ́ ṣán lè yọ ẹ̀yin gangan, ẹ̀yin òkìkí, bẹ́ẹ̀ ṣe rí àtàpà àtẹsẹ̀tẹ̀ ní, ṣán lè yọ ọ́ dànù kán ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, kán máa wá wá ẹ̀yin gangan káàkiri tó ń gbé, kán máa wá ti ń gbénú yín káàkiri? So possible?
But màá júwe.
Just simple question, so possible, sir?
Màá júwe Màá júwe nǹkan tó ń gbénú mi yẹn. Màá júwe ẹ̀, màá jẹ́ káyé dá nǹkan tí mò ń ṣe yẹn mọ̀.
Kí lẹ fi máa júwe ẹ̀? Ṣé symbol lẹ máa fi júwe ẹ̀? Tó rọ̀rọ̀ tẹ sọ yẹn náà lára symbol náà ni. Ṣé symbol lẹ máa fi júwe ẹ̀ ni, àbẹ́ máa gbé ní tó ń gbénú yín yẹn jáde káyé orí? Ẹ dá mi lóhùn mọ́ o.
Kí lẹ wí? Kí lẹ wí?
Mo ní tẹ bá fẹ́ ṣàlàyé ní tí ń gbénú yín sẹ́, ṣé symbol ara yín, àtẹnu yín, àtọwọ́ yín lẹ máa fi júwe ní tó ń gbénú yín ni tó jọ original? So ṣóun lẹ máa fi júwe ẹ̀ ní, àbẹ́ máa gbéra yín yẹn jáde sí gbangba báyìí pé èmi rèé o, yàtọ̀ sí symbol tẹ́ ẹ̀ rí?
Gbogbo ohun tí n bá lè fi júwe ẹ̀ ni màá fi júwe ẹ̀, but màá ṣàpẹẹrẹ nǹkan yẹn kán lè mọ̀ pé èmi kì í ṣọlọ́run, èmi kì í ṣẹni
Ẹni sùúrù, ẹ ṣáà ní sùúrù. Gbogbo ohun tẹ́ bá lè fi gbogbo Ẹni sùúrù sà.
Màá jẹ́ kán mọ̀ pé wọn à lè sìn mí.
Gbogbo ohun tẹ́ bá fẹ́ fi júwe ẹ̀ yẹn yẹn, symbol ló máa jẹ́ fún ẹni nìyẹn.
Màá jẹ́ kán mọ̀ pé mi kọ́ ló tọ́ láti sìn.
Ẹlẹ́ẹ̀kejì, mò ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù. Ẹni sùúrù.
Kọ́lá àbọ̀ èmi ò kì í ṣàkúnlẹ̀ bọ.
Ẹni sùúrù sẹ́, ẹni sùúrù, ẹni ṣáà ní sùúrù. Ẹ̀yin ṣe mọ́lúdí ànábì ẹni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ń fọlá Muhammad tọrọ sọ́dọ̀ Allah, ó di méjì o. Ẹlẹ́ẹ̀kẹta, kán bá tún wá dárúkọ Muhammad yẹn, ẹni sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ tá a sọ jáde ó lè jẹ́ ìbọ. Ọ̀rọ̀ tá a sọ jáde ó lè jẹ́ ìbọ. Ẹlẹ́ẹ̀kejì, n tá a gbé sílẹ̀ ó lè jẹ́ ìbọ. Gbogbo ohun tí ẹ̀yin ń sọ tẹ́ ṣe ń palẹ̀mọ́, tẹ́ ṣe ń kàrámọ̀ yìí, gbogbo ẹ̀yẹn yẹn pátápátá tí ò kẹyọ kan ló wà nínú Islam. Tá a bá ní gbólóhùn ẹbọ, ó wà nínú Islam. Tá a bá ní symbol ẹbọ, ó wà nínú Islam. Oye, torí pé nínú Islam gẹ́gẹ́ fún rẹ̀, òkúta ajágátúlẹ̀ àsìwádùú wà ńbẹ̀, gbogbo nǹkan náà fi ń pa. Ẹni tó wá gbé ògùn kalẹ̀ tó tapolé, àtẹni tó gbé òkúta dúdú kalẹ̀ tó ta ẹ̀jẹ̀ lé, ẹ dákun, ta ni ọ̀gá náà àwọn méjèèjì nínú ẹni tó lo ẹ̀jẹ̀ àtẹni tó lo epo? Ta lọ̀gá náà àwọn méjèèjì?
Kò sí.
Kò síbi tí wọ́n ti fi ẹ̀jẹ̀ pa Kàábà àbí wọ́n fi ẹ̀jẹ̀ pa nǹkan kan lára
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹ má bínú. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́, kó tó di pa nábì dé, kí náà máa fi ń bọ òkúta Hajaratul Aswadu? Kí náà máa fi ń bọ? Kí náà máa fi ń pa?
Torí ẹ̀ lànàbì fi dé pẹ̀lú ìmọ̀ pé Ọlọ́run là á bọ, kì í ṣe òkúta, kì í ṣe nǹkan kan là á bọ.
Ẹ wá ní sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé wọ́n ṣì ń bọ òkúta yẹn ní ìsìn àbí wọn ò sì máa bọ títí dìsìn? Ṣá ṣì ń bọ òkúta yẹn dìsìn àbí wọn ò bọ mọ́?
Ń ṣàpẹẹrẹ pé Ọlọ́run wà lára bí, kì í ṣe pé wọ́n ń bọ́ wọn pa nǹkan kan fún un.
Ó ń ṣe, mò ń bọ̀, mò ń bọ̀ sẹ́. Ó ń ṣàpẹẹrẹ pé Allah wà lára òkúta yẹn, àbí ó ń ṣàpẹẹrẹ pé Allah wà lára òkúta yẹn tí Muhammad dẹ̀ tún sọ pé Muhammad sọ pé òkúta yìí.
Kùránì ní wàfíkù lè ṣe Ẹ máa gbọ́. Kùránì ní wàfíkù lè ṣe ìlàwú àyàtù, lára gbogbo ohun tí mo dá ní ti fàmì Ọlọ́run hàn. So ẹ̀yin gẹ́gẹ́ tẹ́ kì í ṣòkúta gan, àmì Ọlọ́run wà lára yín.
Àmì Good, ẹni sùúrù, good.
Ká wá lọ́lọ́run tá à ń sìn lèmi ń bí Ká lọ́lọ́run tó yẹ ká bọ́ lèmi ń bí yín, ẹ dáhùn.
Ẹni sùúrù sẹ́. Ẹni sùúrù, bàbá mi. Good, ẹni sùúrù, mo máa dá yín lóhùn sà. Àwọn ọ̀gá wà mí tó máa tú dáhùn. Ìtẹ̀mí bí ni pé ọ̀rọ̀ yẹn, bó tiẹ̀ jẹ́ pé orin ni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, but mo like ẹ̀. Allah ní gbogbo nǹkan, gbogbo nǹkan lòun máa ń fi symbol sí lára, torí ìtumọ̀ tá a lè tú àyà sí ni the symbol. Ó ní gbogbo nǹkan ní symbol òun wà. Now ẹ̀ ń confirm ẹ̀ fún wa pé Allah, symbol Allah ní òkúta dúdú yẹn, Hajaratul Aswad. Symbol Allah òun ni gbogbo òkúta tí kálukú ń forí balẹ̀ fún yẹn. Symbol Allah òun ni ká fẹ́ kírun, ká máa wá ibùyọ oòrùn tí wọ́n ń pè ní gabas, ká máa wá kiri oòrùn náà, symbol Allah ni.
À ń forí balẹ̀ fóòrùn, ẹni symbol Allah ni. Ẹ̀ ń gbẹnú sí òkúta, ẹni symbol Allah ni. Ẹ̀ ń forí balẹ̀ fún òkúta, ẹni symbol Allah ni.
Wọn forí balẹ̀ fókúta o.
Ẹ̀ ń sọ òkúta fókúta, ẹni sùúrù ẹ̀ ń fo Ẹjọ́.
Wọn forí balẹ̀ fókúta o. Ọlọ́run là ń forí balẹ̀ fún, kì í ṣe òkúta.
Ẹni sùúrù. Ẹjọ́, kílẹ̀ wí? Kílẹ̀ wí? Kílẹ̀ là ń forí balẹ̀ fún? Kílẹ̀ là ń forí balẹ̀ fún?
Ọlọ́run gangan làwa ń forí balẹ̀ fún, kì í ṣòkúta.
Good. Ó yẹ wá ní sùúrù.
Torí tẹ́ ẹ bá fẹ́ kí wọn ẹ̀ lérí kan gbókúta síwájú.
Ó yẹ wá ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Ǹjẹ́ according to Islam, ṣé gbogbo ibi làlá wà? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Yes or no, mo kàn need.
Kí lẹ sọ?
According to Islam, ṣé gbogbo ibi làlá wà?
Síbi tí Allah ò sí, gbogbo àyè làlá wà.
Ẹ wá ní sùúrù. Ní tí mo nídìí náà nìyẹn. Kò síbi tí Allah ò sí. Ǹjẹ́ tí èèyàn bá wá fẹ́ kírun, tí ò bá wá kọjú sí Gabas, ìyẹn ní Kaaba yẹn, tí ò bá kọjú síbẹ̀, tó bá kẹ̀gbẹ́ síbẹ̀, àbó kọ̀yìn síbẹ̀, àbó kọ̀dí síbẹ̀, tó wá kírun, ṣálá máa gbà á?
Tẹ́ ẹ bá dé Maka, kò sí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé ẹ lè
Ṣé Allah máa gbà á?
Kì í ṣe ọ̀nà ẹ lè kọjú sí tí kì í ṣe ọ̀nà.
Hello, ìbéèrè tí mo béèrè simple ni o. Bí mo ṣe wà Nàìjíríà yìí, ǹjẹ́ tí mo bá yarí lónìí pé èmi ò kọjú sí Kaaba, òkúta ní bẹ́ńbẹ́, gbogbo ibikíbi làlá wà, tí mo wá kọ̀dí sí Kaaba, tí mo wá kírun, ṣálá máa gbà á according to Quran?
Ṣẹ̀rí, ìbéèrè tiyín lẹ́yìn ń bi mí o, ẹ ẹ̀ tí ì dáhùn Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Tẹ́rí mo ń dáhùn, ṣe máa gbọ́ lábẹ́ tẹ́ bá wo ẹ máa gbọ́ lábẹ́ ìbéèrè, ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹni sùúrù.
Ìbéèrè yín láyé ìyẹn ní mi nígbà.
Lábẹ́ ìbéèrè, ẹ máa gbọ́, ẹni sùúrù. Lábẹ́ ìbéèrè mi tí mò ń bí yẹn, lábẹ́ ìbéèrè mi tí mò ń bí yẹn, ẹni sùúrù sà, Ẹni sùúrù sà, Ẹni sùúrù.
Àwòrán gàdà torí ẹ dáhùn ìbéèrè mi. Ẹ̀yin èmi ti bí ẹ pé mò ń dáhùn ìbéèrè yín lọ, ẹ wá ń fi ìbéèrè dáhùn ìbéèrè fún mi. Orí mi pé.
Lábẹ́ ìbéèrè tí mò ń bí yẹn, ẹni sùúrù.
Ṣẹ́rí tẹ̀ ń ṣe ẹ mọ́, tẹ́ ẹ bá mọ ń tẹ̀ ń ṣe, ẹ dáhùn ìbéèrè yẹn.
Ah, àní kẹ́ ẹ ní sùúrù.
Ta lọ́lọ́run? Who is that Ọlọ́run lèmi ń bi yín.
Bàbá mi, bàbá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí lábẹ́ tẹ́ bá jẹ́ pé ẹni tó máa ń tẹ̀lé ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yé, ọmọ Yorùbá, ọ̀rọ̀ tètè máa ń yé wa lọ́mọ ọkọ ni o. Bí mo ṣe ń bọ̀rọ̀ yẹn, bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ wípé ìdáhùn sí ìbéèrè yín ni mò ń bí ìní nìyẹn yìí ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yorùbá ní ẹ̀là lọ̀rọ̀.
Ẹ ní sùúrù. Ẹ fẹ́ lálọ́rọ́ ni.
Kò síbi tẹ́ ẹ kọjú sí tọ́lọ́run ò ní.
Ẹ̀hẹ́n, good. Mùsùlùmí gbà wípé kò síbi tá Allah ò sí. Bọ́n bá wá kọjú sí òkúta Kàábà tán kírun, Allah ò ní gbà àfi kán kọjú síbẹ̀ yẹn. Ẹ wá ní sùúrù. Ẹ ti jẹ́ kó yé wa pé gbogbo ibikíbi ẹ ní sùúrù, Ẹ ní sùúrù sẹ.
Kò síbi tẹ́ ẹ kọjú sí tọ́lọ́run ò ní gbàrún yín.
Ẹ fún mi lẹ́fídẹ́ǹsì pé Allah sọ pé nínú gbogbo kò síbi tó o bá kọjú sí tó o lè kọjú sí kírun, Allah máa gbà. Kò ọ̀ràn yẹn kọ́ ni ká kọjú sí Kaaba. Ẹ fún mi lẹ́fídẹ́ǹsì.
Tá ẹ bá ti dá mi lóhùn ìbéèrè mi, mi ò ní ever dá yín lóhùn. Mo fi títóbi Ọlọ́run búra.
Ẹ wá ní sùúrù, ẹ ní sùúrù, bàbá mi.
Tá ẹ bá ti dá mi lóhùn, mo fi títóbi Ọlọ́run búra ní dá yín lóhùn.
Ẹ wá ní sùúrù kí n dá yín lóhùn. Ẹ ní sùúrù kí n má ẹ ní sùúrù, ẹ ní sùúrù kí n dá yín lóhùn.
Èmi ni mo wà ní
Ẹ wá mute.
Ẹ ṣe, ẹ continue ètò láyé.
Bàbá, ẹ̀yin kọ́ ni mo ń bi.
So ẹ wá ní sùúrù kí wá dá yín lóhùn báyìí. Ẹ ní sùúrù.
Ẹni tó ń bi mí léèrè ọ̀rọ̀ ni kí n bi.
Ẹ ní sùúrù sẹ.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń bi mí léèrè ọ̀rọ̀, torí gbogbo bí mo yẹ béèrè ọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ṣẹ́gẹ̀tì?
Ṣe máa ní sùúrù kí n dá yín lóhùn?
Ìmọ̀ ni mo wá wá bí. So n tẹ́ ẹ mọ̀ yẹn.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn.
Ẹ mute, ẹ dúró, ẹ fẹ́ mi 5 minutes, 5 5 minutes lèmi rò pé ó yẹ ká jọ máa lò.
Èmi àti yín lájọ ń sọ̀rọ̀, àṣẹ debate. Àwọn ọ̀gá wà lókè, èmi ò bá yín ṣe debate.
Orí bá ṣe debate yẹn, ìmọ̀ ni mo wá wá, ẹ dáhùn ni, ẹ má bí mi mọ́.
Ẹ wá ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ rí i pé mo béèrè question mẹ́fà lọ́wọ́ yín. Gbogbo mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ó sún sí yín lẹ́nu, ó buyọ̀ sí, ṣùgbọ́n ẹ fapá kígbe gẹ́gẹ́ bí mùsùlùmí.
Láyé láyé, kò mò ń dá yín lóhùn, bẹ́ẹ̀ ṣe ń béèrè ni mò ń dáhùn.
Ẹ máa gbọ́. Ẹ ní sùúrù.
Kankan ò sún sí mi lẹ́nu ń bẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ok, tó bá jẹ́ pé béèrè tí mò ń bi yín yé yín, kí ló wà lára òkúta dúdú tí wọ́n ń jà sí ní Kaaba yẹn kan tó rí ẹnu fi kàn? Kí ló wà lára ẹ̀?
Ẹ dúró, ṣé ìbéèrè ni mo wá dáhùn ni? Àbí
Tó mò ń sọ fún yín pé tó yẹ kẹ́ ẹ lè rorí sáwọn béèrè tí mò ń bi, mo wá fẹ́ dá yín lóhùn. Ẹ lè rorí nìyẹn. Ní sùúrù, ẹ mute kí wá dá yín lóhùn.
No, ẹ dá mi lóhùn.
Ẹ wá ní sùúrù.
Ẹ wá ṣàlàyé Ọlọ́run fún mi.
Oh God, ẹni ẹ ṣáà ní sùúrù. Now, ìdáhùn yín wá rèé. Mùsùlùmí tó wá láti Saudi, àwọn Lágbáwá, gbogbo ohun tí mùsùlùmí ń ṣe nínú ayé, ẹbọ ní gbogbo ẹ̀. Nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹbọ gan-an, oye aláàtúndì dìgbà ẹbọ kàǹkà tí ń kagún láyà nínú Quran. Wọn bí yín dáa kẹ́ ẹ pa ẹran kẹ́ ẹ má dárúkọ Allah sí. Kódà tẹ́ ẹ bá fẹ́ pààyàn, ẹ dárúkọ Allah sí. Ẹni tí ń pẹran lórúkọ Allah, tí ń pààyàn lórúkọ Allah, tí fídíò ẹ̀ káàkiri, oye ẹ wá ń fi ẹni tó ń pààyàn Tó dẹ̀ ṣe pé ìpààyàn ẹ̀yẹn kò fi bò ó lẹ́sìn àwọn ló ní káwọn ó pa. Ẹ rí yẹn rò. Ẹ wá ń wo ẹni tí ó wò ó pé àwọn tí wọ́n bí wa, àwọn tó ṣẹ̀ wá lẹ̀ ní. Àkọ́kọ́ ni pé tó bá jọmọ Yorùbá ni yín, ẹ mọ̀ tí wọ́n ń pè ní Ògún, ẹ mọ̀ tán ń pè ní Ṣàngó, ẹ mọ̀ tán ń pè ní òrìṣà, torí gbogbo ń tẹ́yìn ń wò yẹn, oyè symbol lásán ló jẹ́. Symbol wọn, ààyè kan, ààyè kan tó tóbi, ààyè kan tó jẹ́ sacred place tó wà fún symbol ẹ̀mí tó ń jẹ́ Ṣàngó yẹn, ẹ̀mí tó ń jẹ́ Ògún yẹn, ẹ̀mí tó ń jẹ́ṣù yẹn. Kì í ṣe tán gbélé yẹn gangan lè ṣù, kì í ṣe tán gbélé yẹn gangan ní Ṣàngó, kì í ṣe tán gbélé yẹn gangan lògún. Ó lẹ́mìí gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe jẹ́ symbol tẹ́yìn náà lẹ́mìí. Níjọ́ tẹ́yìn náà bá ti fóúnjẹ sẹ́nu báyìí, orí symbol lẹ máa fóúnjẹ sí. Oye ẹ̀mí yín tó ń gbénú yín dẹ̀ máa wà òkè. Ẹlẹ́bọ ni yín, àfi tẹ́ ẹ̀ bá jẹun mọ́ láyé lókù, àfi tẹ́ ẹ̀ bá wẹ̀ mọ́ láyé lókù. Tẹ́ ẹ bá jí làárọ̀, tẹ́ ẹ wẹ̀, ẹbọ lẹ́rú, torí pé ara symbol lẹ bu nǹkan yẹn sí, kì í ṣe kíní yẹn gangan lẹ fún. Oye now, gbogbo tẹ́ wá fẹ́ ṣe láyé nínú ayé yìí, symbol lẹ máa fún. Dìínà kíní yẹn ẹ̀ lè rí fún. Ẹni tó wá ń sọ pé òun fẹ́ máa fi kíní tòun ṣèrántí àwọn tí wọ́n ṣẹ̀ ń lẹ̀, tóun ó máa fi kí wọn yìn wọ́n. Oye ẹ gbà wípé bókú bá kú, ẹ lè lọ ọbẹ̀ kẹ́ lọ jẹ sàárà, kẹ́ ẹ ka odidi Kùránì, ẹ lọ ẹ sọ Kùránì kalẹ̀. Kùránì tẹ́ sọ kalẹ̀ yẹn, oye ẹ òkúta ń ṣàdúrà fún yẹn dà? Kò sí mbẹ̀. Oye ṣùgbọ́n kò ẹ̀yin jẹ sàárẹ̀, ẹ gbowó àpò yín, ẹ tún fún ìyàwó yín lówó ńlé, ẹ mọ̀ pé bọ ni ẹbọ ni tẹ́ ṣe yẹn. Oye nínú ayé, symbol la máa rí, a ò lè rí physical thing. Ẹ sọ̀rọ̀ nípa Ṣàngó. Ṣàngó tẹ̀yin ń sọ yẹn, ẹni yẹn gangan kọ́ ni the real Ṣàngó. Òun jẹ́ Ṣàngó òrìṣà nígbà tí Ṣàngó irúnmọlẹ̀ ń bá ṣe tó ń bá sọ̀rọ̀ ni. Tán bá lẹ́nìkan Ṣàngó, Ṣàngó tẹ̀yin ń sọ yẹn, oye ó ní connection pẹ̀lú Ṣàngó irúnmọlẹ̀, the main spirit. Oye òun ló jẹ́ agbára inú rẹ̀. Oye òun ni Ṣàngó, kì í ṣe èèyàn yẹn tẹ̀yin ń wò. Oye kí ni mo fẹ́ mú jáde fún yín ni pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ symbol, gbogbo wa lájọ máa wà in department of symbol, tá a dẹ̀ fi kú symbol láàmà sìn. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ń béèrè ta lọ́lọ́run. Oyè ó yẹ ń dá yín lóhùn pé ta lọ́lọ́run wà ń bàdàn, but kó má dàbí eré ipá. Ọlọ́run tẹ̀yìn ń wá kiri, sẹ́nìkan rí rí? Ta ló rí rí? Ta ló mọ̀ ọ́n rí? Ta ló màwọ̀ ẹ̀? Ẹnìkan ò rí rí. Tí Muhammad ṣe ṣe wàhálà tó láyé, kò rí Ọlọ́run. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo wọnú ayé tá a wà yìí, kálukú ló lọ́lọ́run tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tó níwà ọ̀tọ̀ọ̀tọ̀. Country kan wà Nàìjíríà yìí, country yẹn, country tí mo sọ, ẹni sùúrù, country yẹn gbọ́, president wọn lọ́lọ́run wọn. Ẹjọ́, ẹni sùúrù.
Mo èmi rò pé 5 minutes ló yẹ ká jọ máa lò ní.
Èmi àti yín ò ṣe debate.
Ẹ àṣẹ debate.
Ṣebí mo ń dá yín lóhùn béèrè yín ni.
Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ learn now. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ learn. Ẹ ṣe Mr. Òkìkí.
Ẹni tó bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀, tẹ́ fẹ́ sọ̀rọ̀ ọgbọ́n.
Mr. Òkìkí, ẹ ṣe sùúrù. Mr.
A fẹ́ enlight ara wa ni.
Òkìkí, ẹ ṣe sùúrù, Mr.
We are here to enlight each other.
Òkìkí. Ẹ̀yin ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ learn.
You can never ask me to calm down. Ẹni
Mr. Òkìkí, ẹ ṣe sùúrù, mi mọ bẹ ṣe ń ṣe báyìí.
lọ̀rọ̀.
Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ learn.
Point lọ̀rọ̀.
Ẹ ti gbé ẹ wọ́n ti ẹ jẹ́ kó explain fún yín kó lè yé yín náà. Kí ló tẹ̀yìn people yìí ṣe báyìí? Just calm down.
5 minutes, ṣé bí 5 minutes lẹ fún mi?
Question ṣáà lẹ béèrè.
So 5 minutes lájọ máa lò.
Mr.
A wà ń bí láti fòye yéra wa ni.
Mr.
Àwọn nìkan kọ́ náà máa fòye yé mi, máa fòye yé wọn.
Ẹ mọ tó ṣẹlẹ̀, Mr. Òkìkí.
Ẹ mọ ìbéèrè mi, ẹ ní sùúrù. Ìbéèrè mi fún yín ni pé, ìbéèrè mi fún yín ni pé nígbà ayé, ìbéèrè mi ni nígbà ayé Ṣàngó, ta ni Ṣàngó ń sìn? Ta ni Ṣàngó ń sìn?
Network dá.
Mr. No, ẹ ṣe sùúrù, ẹ ká ṣe báyìí. Mr. Òkìkí, Mr.
Ta ni Ṣàngó?
Òkìkí, ẹ ṣe sùúrù. Ah, irú àwọn àwọn mùsùlùmí ṣe máa ń ní agídí báyìí.
Ta ni Ṣàngó?
Ah, àwọn mùsùlùmí ṣe máa ń ní agídí báyìí. Ohun mo sì sọ lẹ́ẹ̀kan yẹn, mo sì ń explain fún yín pé ẹ̀sìn Islam yìí kò kí ń ṣe ẹ̀sìn fún àwọn ọmọlúàbí, ẹ̀sìn àwọn alákatakítí ni. Ohun rẹ̀ ń sìn ìwà yẹn náà, ẹ tún gbé jáde. A sọ fún yín pé kẹ́ ẹ calm down, ẹ ò farabalẹ̀. Ẹ ti béèrè question, ẹ ní ẹ need 5 minutes, a fún yín the whole 5 minutes. Ẹ béèrè question, wọ́n tún dá yín lóhùn, ẹ tún ní kán tún máa sọ̀rọ̀. Ah, ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, àtẹ́ bá ṣe ń wúre láràárọ̀, àwọn ọmọ Yorùbá tó wá tó sì wà ní Islam, ẹ jẹ́ ká máa wúre fún wọn kí Olódùmarè kó lè ṣàánú wọn, kí ọpọlọ wọn lè ṣiṣẹ́. Wọ́n ti po ọpọlọ wọn mọ́ ẹ̀jẹ̀ tí wọ́n máa fi ń pa òkúta Hajaratul Aswad yẹn. Òun làwọn mùsùlùmí máa ń lọ lá yẹn. Ẹlòmíì, ó jẹ́ pé àwọn tó wà ní Pakistan, wọ́n ti lá ọpọlọ ẹ̀ lọ, ó dẹ̀ kòròfo ló ń gbé kiri Nàìjíríà. Àwọn Pakistani ti lá ọpọlọ ẹ̀, so wọn ò wá lè dá ronú, ọpọlọ wọn ti yòrò. Simple thing, just calm down. Wọn ò dẹ̀ ní gbọ́. Kí ni yóò kò rí báyìí náà?
Ẹ wo, ẹ yẹ ká continue. Àwàdà àti ọgbọ́n ṣe wà ń bẹ̀. Wọ́n béèrè question lọ́wọ́ yín o, Mr. Àwàdà.
Mo ń dá yín lóhùn.
Ẹ àgbọ̀ yín, wọ́n béèrè question lọ́wọ́ yín. Ẹ yẹ ká mọ̀ pé wà ń bẹ̀, àkànní fẹ́ kẹ́ everywhere silence again.
Kí náà sọ?
Kí náà fi ń bọ òkúta Hajaratul Aswad kánábì tó dé?
Tí wọ́n fi ń bọ? Mi ò gbọ́ nínú tírà pé wọ́n fi nǹkan kan bọ òkúta Hajar al-Aswad.
Ok, ẹ gbọ́ rí?
Rárá àti rárá.
Ah, kí ó yẹn ò tí ì pọ̀. Ok, àfàwà lè jẹ́ ṣá. Bra Malik, mo kí yín. Àkọ́kọ́ náà ni pé ẹ lọ wo tíra yín dáadáa. Hajaratul Aswad, ẹ̀jẹ̀ àti ok, nǹkan aládìídùn tùràrí, òun náà máa ń pòpọ̀ náà máa ń fún Hajaratul. Kí tó wá jẹ́ Hajaratul Aswad nìkan, gbogbo òkúta ara Kàábà yẹn náà máa fi pa pátápátá. Ní ìtò dẹ̀ jẹ́ pé ó sì ń ṣe bẹ́ẹ̀ lénìí. Tẹ́ bá wo ìgbà tí wọ́n bá ń ṣe cleansing fún Kaaba, gbogbo tí ń jẹ́rìn ẹ̀jẹ̀ àti gbogbo pẹ́ẹ̀fù yẹn, wọ́n máa fi pa gbogbo ara Kaaba pátápátá. Bọ́n ṣe ń pa báyìí, wọ́n tún máa kíìsì ẹ̀. Ṣé ẹ mọ̀ tí wọ́n tán pè ní bait? Ẹ̀yin fúnra yín máa ń gbọ́ bait, bait nínú kéwú. Nínú kéwú, kí náà pé bait fún wa? Kí lẹ wí?
Ẹ analyze ẹ analyze ẹ.
In tán pè nínú kéwú, wọ́n pe bait fún wa ní ilé. Oye, the correct bait tẹ́lẹ̀ ń pe bait náà ni the god of the stone, òun náà ń pè ní bait lọ́dọ̀ àwọn Lárúbáwá nínú èdè wọn. Oye, the god of the stone ni wọ́n ń pè ní bait. Ẹ lọ́ọ́ ṣèwádìí ẹ pé kí ni etymology bait. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbọ́, ẹlẹ́ẹ̀kejì, àwọn kankan wà tí mo fẹ́ kí a ronú sí. Àwàdà àti ọgbọ́n, ọgbọ́n yẹn mo fẹ́ ká mú. Ẹ fàwàdà lẹ̀ náà. Kí la fẹ́ mú bẹ̀ ni pé kí ni wọ́n ń pè ní ẹbọ? Ǹjẹ́ ẹbọ tí Allah gbà lọ́wọ́ Hábílà àti Kábílà, tálà dìnnà yẹn rẹ̀ pé nǹkan lòun jẹ́ ni?
Má fọwọ́ fún mi náà.
Allah ò sọ pé nǹkan lòun jẹ́ ẹbọ yẹn. Iní nìyẹn. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì, ẹni tó lè ní àyà tí wọ́n ń fi ẹ̀jẹ̀ àti òórùn aládìídùn pa òkúta báyìí lójú gbogbo ayé, tí wọn ò dẹ̀ yé má fi pa àwọn èèyàn lura wọn, wọ́n ń ṣera wọn léṣe níbi tí wọ́n ti ń drag yẹn, ẹ̀mí ẹlòmíì máa bọ̀. Kò sí tó bí kọjá pé kíní yẹn wà sacred lọ́dọ̀ wọn. Wọ́n wá sọ pé tọ̀dọ̀ ti yín lé òun dímọ̀ ni òun ò dáa, and òkúta ìsòkúta o. Ení nìyẹn. Èyí tó wá jẹ́lẹ̀ kejì, the concept of hajj, gbogbo ìran hajj yẹn tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, ǹjẹ́ ìmọ̀ wípé àìmọye ọ̀nà náà ti ń ṣe? Ẹni yẹn wá béèrè pé ta lọ́lọ́run, Ọlọ́run tí wọ́n ń béèrè yẹn, torí pé kíní kan wà nínú psychology àwọn èèyàn. Kíní kan náà ni pé kí láà máa wá sìn, ṣáà ní sin lọ́hùn, ṣáà wá wáyé asán ni. Ibi n tó máa dá ẹ lóhùn rèé, tí wọn náà bó bá ń wọ̀n ìbéèrè yẹn bá ń wọ̀n, tó o bá ti jí láàárọ̀, tó o bá rí ẹdìyẹ tó ń lọ báyìí àbí ewúrẹ́, wá bi rẹ léèrè nínú ẹ̀mí pé, "Ah, ewúrẹ́ yìí náà mọ̀ wá sáyé, ẹdìyẹ yìí náà mọ̀ wá sáyé, kí lòun náà, báwo ló ṣe ń sin lọ́hùn?" Ó dáa, tó bá jẹ́ pé Ọlọ́run kì í dá nǹkan láì ṣe pé kọ́ lè bá a sìn, kí ló dáwọn eléyìí fún? Kí ló ní kéwúrẹ́ wá ṣe láyé? Kí ló ní kẹ́dìyẹ wá ṣe láyé? Àwọn àgbábí ẹja, ẹja pọ̀jù èèyàn lọ o, kí ló ní káwọn ẹja wá ṣe láyé? Tó bá jẹ́ pé ó dá wọn fún ká máa jẹ wọn ni, àwọn ẹja kan bẹ tó yẹ pé poison ni wọn, ò gbọ́dọ̀ jẹ wọn, ẹ máa kú ni. Kí ló dá wọn fún? Ó dá ẹyẹ sókè, ẹyẹ pọ̀jù èèyàn lọ, kí ló dá ẹyẹ síbẹ̀ fún? Ó dá ẹranko sínú igbó, kí ló dá wọn síbẹ̀ fún? Gbogbo ohun tó wá dá yẹn yẹn yẹn, kò béèrè ẹ̀sìn lọ́wọ́ wọn, kò béèrè anything lọ́wọ́ wọn. Oòrùn ò pẹ́ kó tó jáde rí kẹwàá ní oòrùn sí òsì kó lóun kásùbà lọ́wọ́ ni. Oye, gbogbo ntọ́lọ́run dá, ó dá ní nature. Báwo ni wo ṣe wá mọ̀ pé nature gan ni wọ́n gan nínú ayé? Ó ṣe máa jẹ́wọ́ nìkan ló máa bí rẹ léèrè pé ẹ báwo ló ṣe fẹ́ sin lọ́hùn tó rí ẹnìkan ò rí rí, ẹnìkan ò mọ̀ rí, àmọ̀ ṣe ẹ. Ẹ dákun, ẹni tá a rí rí, tá a mọ̀ rí, tá a mọ̀ ṣe ẹ, àmì díẹ̀, báwo la ṣe fẹ́ kò ní, báwo la ṣe fẹ́ sìn? Bóyá ń tẹ̀yìn ń pè ní nǹkan rẹ tẹ̀ ń dunnú sí, bóyá kún ni lọ́dọ̀ tiẹ̀, bóyá ń tó jẹ́ kún lọ́dọ̀ tiẹ̀ ní dunnú tí. Oye, ẹnìkan ò tẹ. Tó bá jẹ́ pé Olódùmarè máa ń fìyà jẹ èèyàn, àwọn tó deserve ìyà nínú ayé náà làwọn tó ń ṣẹ̀sìn, torí yóò bí wọn pé ṣé mo béèrè ẹ̀sìn lọ́wọ́ yín? Wọ́n rán orí èèyàn kan wá bá ọ pé ẹ ẹni tó ṣẹlẹ̀ ni pé wọ́n rán mi wá látọ̀dọ̀ Ọlọ́run, ó wá gbà á. Ṣé mi fúnra ara mi tí mo dá ọ wáyé, ṣé mo kàn kankan sí ẹ lọ́wọ́ pé kó o sìn? Èmi tí mo lè ṣe nígbà tí gbẹ̀ngbọ̀n ẹ, ara ẹ sọ fún ẹ pé gbẹ̀ngbọ̀n ẹ, ó lọ toilet. Nígbà tí ebi ń pa ẹ́, ara ẹ sọ fún ẹ pé ebi ń pa ẹ, ó lọ toilet. Nígbà tó rí ń fún ẹ, ara ẹ sọ fún ẹ pé ó fẹ́ rẹ, ló lọ lògùn. Gbogbo formation tí mo fún ẹ yẹn, ṣé mo ló sú mi ni? Kí ló dé tí mi ò fún ẹ ní formation sínú ara ẹ pé tó o bá fẹ́ sìn mí, àsìkò ti tó? Wọ́n sọ fún ẹ pé ẹni yẹn ó lágbára lórí gbogbo nǹkan, kí ló dé tí ò sọ fún wa pé ká máa sìn, ká dẹ̀ máa sìn? Wàá rí pẹ́ni tí wọ́n ń sọ yẹn, ó ti dùn kó tó lè sọ pé tẹ́ ẹ bá pàdé wọn, ẹ pa wọn, gbogbo kíbi tẹ́ ẹ bá ti rí wọn, ẹgbẹ̀mí wọn. Ó ti dùn tán yányán, kò ní òpù mọ́. Oye, ẹni tó wá lè dùn tó stage yẹn, tó bá jóun ní supreme being tán sọ gangan, ó gbọ́ àkànjí láàárọ̀, gbogbo owó dẹ̀ máa ṣẹ̀sìn àkọ́kọ́ rí sí mọ́sálásí ni tó rà lọ́pṣàn.
Ta ni wa? Òun kọ́ ló lọ́kàn wa ni. Ibẹ̀ ló ti máa mọ̀ wípé èèyàn lọ́lọ́run tí kálukú ń sìn. Èèyàn ló wà nídìí ẹ̀sìn, èèyàn ló lè sọ pé ẹ̀ẹ́n ṣó ti fẹ́ gbọ́n mọ́ wa lọ́wọ́, ó yẹ mú mọ́lẹ̀, ṣó ti fẹ́ ṣe kíní kan, ó yẹ pa. Gbogbo ohun tí wọ́n sì ń sọ nínú ẹ̀sìn kò tí ì jọpọlọ èèyàn lọ. Ẹ fún mi ní nǹkan kan nínú ẹ̀sìn, ọ̀rọ̀ tó wà nínú ẹ̀sìn tó ju ọpọlọ wa lọ, àfi táwọn ò bá tún sọ tó ju ọpọlọ ẹ̀sìn lọ. Ẹ wo àwọn scientists, ẹ wo ohun tí wọ́n ń sọ nínú ayé lónìí, ẹ wo àwọn tí wọ́n ń create nǹkan ẹyọ kan, wọ́n ní kíní yẹn lè payé rẹ́ lẹ́ẹ̀kan náà, kíní yẹn lè payé rẹ́ lẹ́ẹ̀kan náà. Sense ò dẹ̀ sọ fún ẹ pé òkè àwọn alágbára ayé là ń sìn. So àfa àti lọ, so àwọn alágbára ayé là ń sìn, kì í sọ Ọlọ́run. Ọlọ́run kọjá ọba téèyàn ń sìn, ó kọjá ọba téèyàn wá ń gbọ́kàn lé pé lágbájá mo fẹ́ máa sìn. Tó o bá ń sìn, báwo ló fẹ́ sìn? Ó lè rí sìn. So bóyá jẹ́ nìyẹn, torí time ó ti bọ́lẹ̀.
Ẹ kálẹ́ o.
Ok, ó dàbí máa yẹn ti lọ àbí ó ti lẹ́nu lẹ́sìn ẹ̀.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, Ali Mustapha.
A kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀, ẹ jẹ́ bá a ka Quran tó wà lójú screen yẹn sà.
Mo máa kà á bọ̀, mo ní ìbéèrè tèmi náà fẹ́ bi yín.
Àwa là ń béèrè béèrè ń bí ìbéèrè rẹ̀ yín náà tó fẹ́ béèrè.
Ẹ ṣe rí Kùránì yìí, mo máa kà á, mo máa tú fún yín, but èmi náà fẹ́ béèrè àwọn ìbéèrè kan.
Ok, ó yẹ kọ́ kà kẹtù.
Ṣé kí n kọ́kọ́ béèrè béèrè nàbí kọ́kọ́ ka tọ̀dọ̀ mi?
Ọ̀rẹ́ kọ́ dá wa lóhùn, ẹ kà kí ní kẹtù.
Ok, torí pé èmi ti mọ nǹkan tẹ́ ẹ gbà lérò tẹ́ fi ní ká tú Kùránì.
Gbà nǹkan lérò báwo? Ṣáwa la kọ Quran yẹn ta fi ń gbà nǹkan lérò?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات
Wọ́n ní kẹ́kẹ́ kéwú ẹbẹ̀rẹ̀ wá sí ẹ̀ ń ṣe nàwùzù bíi láì mí ṣòro rí ẹ̀ka kínní náà sọ náà, èwo ni?
Ẹ jọ̀ọ́, ṣe fẹ́ ní kí n ka Kùránì Ẹ ní sùúrù.
Ẹ̀dẹ̀ wá kí wá sí mọ́lẹ̀. Ṣé yẹn jẹ́ Kúránì? Ṣé ìjẹ́ nǹkan yẹn jẹ́ Kúránì ni?
Ẹ ní sùúrù, ṣebí lábàlẹ̀ ní kí n kà.
Ọ̀rọ̀ sọ ara ọ̀rọ̀ àti kẹ́kẹ́ kalárúbá Kúránì àsọ pé ẹ̀ka
Kùránì yẹn, ṣéde Yorùbá ni Kùránì tẹ́ ní kí n kà ni? Ṣebí lábàá ni.
Ẹ no Ó yàtọ̀ síra wọn. Ṣé Ok, ṣé tẹ̀fútù, ṣé Kúránì ni?
Àdúrà.
Ṣé bí Lárúbáwá ni? Ṣé hadithu, ṣé Kúránì?
Bẹ́ẹ̀ni.
Ṣé bí Lárúbáwá ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ so a ní kẹ́ka Kúránì, sọ pé kẹ́kàn jọ kẹ́kàn ká ordinary ara ẹ̀ẹ́dẹ̀ da ara ẹ̀ẹ́dẹ̀ da kíní ẹ̀ẹ́dẹ̀ da nonsense bolẹ̀.
Ẹ ní ẹ ìṣe tèmi wá ní pé ìṣe tèmi wá ní pé
Ẹ̀ka kéwú náà sọ, ọ̀gá.
Tó bá yá, ẹ máa nẹ́nìkan ń hùwà àṣà, ń hùwà pòkì. Ọ̀rọ̀ tẹ́yìn sọ yìí sìn.
Ẹ̀ka kéwú Èwo ni wá ṣàtó ẹ̀ka Kúránì.
Ẹni tí mo da nonsense bolẹ̀, ṣé ó tọ́ fọ́mọ olúwàbí kó máa nẹ́nìkan ṣe nonsense?
Oh my goodness.
Ṣé ó kàwé ni? Ṣé ó mọ̀ nǹkan tó ń pè ní nonsense ni?
Ka àyà Kúránì náà sọ fún ẹ, ọ̀gá.
Mo máa kà á fún ẹ bọ̀, ní sùúrù, ó máa kà á fún ẹ bọ̀, mo máa kọ́kọ́ ṣe àwọn àdúrà tó yẹ kí n ṣe.
Àyà Kúránì. Ṣé o lè kà á sí èyí tó fi ń rojọ́ tí kò ní túmọ̀ ìwà Ó ń ṣe wá sí ni nàṣà fẹ́ gbọ́ wá sí ẹni.
Mo máa kọ́kọ́ ṣe àwọn àdúrà tó yẹ kí n ṣe kí n tó wọnú Àlùkùránì. Kò kí ń ṣe wáàsí, ṣé o mọ̀ tó mọ̀ nǹkan tí mo ń kà ní?
Àbí? Kí ni kí ni alhamdulillah? Ok, farabalẹ̀, jẹ́ kí n lecture mẹ́ẹ̀.
Mo ń dúpẹ́ fọlọ́run nínú alhamdulillah, mo ń dúpẹ́ fọlọ́run.
According to Islam, farabalẹ̀, khutbatul hajja náà ń pè nǹkan tó fẹ́ ka yẹn, wọn kì í kà tẹ́lẹ̀ bá fẹ́ ka Quran. Nǹkan tí Quran sọ ni pé tẹ́ bá ka Quran, fa idha qara'ta al-Quran fasta'idh billah, ẹ ṣe a'udhu billahi lásán ni Quran demand lọ́wọ́ yín tẹ́ bá fẹ́ ka Quran. Kò sọ wípé kẹ́ ẹ ṣe innal hamdalillah tó ń ṣe yẹn, so kàn kí ẹjọ́ mọ́lẹ̀. So according to Islam gan, kò right èyí tó ń kà yẹn.
Mo máa sọ fún ẹ kó right.
Khutbatul hajja, farabalẹ̀ jáde. Ẹ bẹ́ẹ̀ ṣe máa kú lórí ẹ̀kọ́ tó nìyẹn.
Ìwọ gan farabalẹ̀, ìwọ gan farabalẹ̀, já sọ̀rọ̀.
So bẹ́ẹ̀ ṣe so ìyẹn èyí tó bá fẹ́, èyí tó ń kà yẹn, tó bá débi tó ti fẹ́ ṣe nǹkan, bóyá o fẹ́ ṣe ìyàwó, o fẹ́ sọ, o fẹ́ ṣe kinní kan, o fẹ́ ṣe wáàsí, òun náà máa ń ka gbogbo yẹn. Kì í ṣe tó bá fẹ́ ka Quran. Àwa sọ pé kó ka Quran ni. So a sọ pé kó ṣe wáàsí fún wa, tàbí kó ṣòde ìnáwó fún wa, tàbí kó ṣòde ìyàwó àbí kó mọ fún wa ń bíbà ẹ̀. Ka Quran ah, ó dẹ̀ da ìnàlẹ̀ alhamdulilayi bolẹ̀. Mo tẹ̀ rò pé ọ̀rọ̀ gidi kan ló fẹ́ sọ nánú ìnàlẹ̀ alhamdulilayi wèrè wo.
Ó yá Mustapha, ó yá, tan mic kó ka Quran.
Mo tán mic mi jàre, tó ń ṣe túnà wọ́n tó mọ̀ kankan. So nǹkan tí yáyà yìí ń sọ báyìí ni pé bisimilahi rahman rahim, la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir yu'aduna man hada Allaha wa rasulahu walau kanu abahahum aw abnahahum aw abnahahum aw walau kanu, okay, aw ikiwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihim imana wa ayyadahum bi ruhin minhum.
Ewu náà ló ti kà yanjú.
Mo ìdí kàtàn wàdíkìlìhùn jannati tajri min tahtiha al-anharu khalidina fiha radiyallahu anhum wa radu anhu ulaika hizbullahi ala inna hizballahi humul muflihun. So nǹkan tí ó gbé sójú péjì nìyẹn. Kí wá sọ Yorùbá ẹ̀. Ọlọ́run bá yín sọ̀rọ̀ pé o ò lè rí ìjọ kan tó nígbàgbọ́ pẹ̀lú Allah, Ọlọ́run ọba, àtijọ́ gbéǹde ọjọ́ kẹyìn, yóò á dúnà tó máa máa ràn án lọ́wọ́ mọ́ ní hádáláhà.
Allah
Hádá á máa túmọ̀ ọ̀tá, á dẹ̀ máa túmọ̀ ẹni tó yapa. So ẹni tó ń bọ́ Ọlọ́run ṣọ̀tá àbẹ́ni tó yapa Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ tó ń ṣe ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá ní Ẹni yẹn o, kò bá jẹ́ àbáhàún, kò bá jẹ́ bàbá yín. Bàbá tó dẹ̀ ń tún bẹ̀ yẹn, kò ń ṣe walid, kò ń ṣe bàbá tó bí ẹ, kò ń ṣe ẹni tó bí ẹ, kò ń ṣe bàbá tó bí ẹ gọ́gọ́, kò ń ṣe biological father ẹ, torí abu bàbá ó lè jẹ́ uncle, ó lè jẹ́ ọ̀rẹ́ bàbá. Abu ní èdè Lárúbáwá a máa tú uncle, a máa tú ẹni tó bá jẹ́ bí bàbá síyàn, tó pà lè pè ní bàbá síyàn, kò ń ṣe biological father.
Ah, Obi.
So àbá sìn jámù àbá yìí sìn, ó ń tú jámù abu, àbáwù yẹn ó ń tú jámù abu.
Obi.
So ó ní kódà kẹ́ni yẹn bá jẹ́ bàbá sí ẹ, tó bá ti jẹ́ ẹni tó yapa àṣẹ Ọlọ́run, o ò gbọ́dọ̀ ràn lọ́wọ́. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó yapa àṣẹ òjíṣẹ́ Ọlọ́run, o ò gbọ́dọ̀ ràn lọ́wọ́, kódà kó jẹ́ àbùná à, kó jẹ́ ọmọ tó bí. Now ó wá ní kó jẹ́ èkì one, kó jẹ́ àwọn àǹtí ẹ̀, wọ́n kú ẹ, siblings ẹ, o ò gbọ́dọ̀ ràn lọ́wọ́. How àìṣírọ́tà, kò bá jẹ́ neighbor àbí alábàágbé àbáwọn ẹbí náà, àṣírọ̀ a máa tú àwọn neighbor, a máa tú kìíní. So now, so ó wá ní ṣé gbogbo wọn tó ń kà kalẹ̀ yìí o, kàtàbà fi kùlú bí hímùlì ìmọ̀nà, òun ti parí ìgbàgbọ́ òun, òun ti parí ẹ̀ sínú ọkàn wọn. Wá àyádà òun dẹ̀ ti ràn án lọ́wọ́ bí rúhìn, pẹ̀lú ẹ̀mí kan mínú látara ẹ̀. Wàyídíkìlì hùm jàǹnà títẹ̀ jìrì mí táhàtì àlàní haru, òun ó sì ṣe kí ni, òun ó mú wàlìjánà, òun ó mú wọn wàlìjánà tó yẹ pé àjọ náà tá à ń sọ ìtẹ̀jìrí mí táhàtì alábẹ̀rẹ̀, omi ó máa ṣàn báyìí, àlàní haru, àwọn omi ìṣẹ̀lẹ̀ rú yóò máa ṣàn lábẹ́rẹ̀, káàlì dínà fi yàtọ̀ máa bẹ́ẹ̀ lọ́gbére. Rọ̀dí aláwù anihu, Ọlọ́run ti yọ́nú sí gbogbo wọn pátá. Wárọ̀ dú anihu, àwọn náà wárọ̀ dú anihu, àwọn náà yọ́nú sọ́lọ́run pẹ̀lú ìdájọ́ tó dá lé wọn lórí. Wùláyíkà, àwọn ilé táwọn sọ yìí o, hezbollah, àwọn ilé gangan òun ni ìjọ Ọlọ́run. Ọlọ́run ní Allah listing iná hezbollah hum limuflihun, àwọn ìjọ Ọlọ́run tó ń sọ yìí o, àwọn lẹ́ni èrè, àwọn tó ti jèrè. So nǹkan táyà yẹn sọ fún wa nìyẹn, nǹkan tí fásitì ń sọ fún wa nìyẹn sà.
Mr. Malik, bóyá kẹ
Malik, ẹni yẹn ìtukùtù ló ń tu náà, ẹ̀ẹ́dẹ̀ correct wọn.
Ta ló sọ pé tukùtù? Kẹ́ni yẹn tu, kẹ́lómi tu, ẹni tó ní ìtukùtù yẹn kóhun tu tiẹ̀ ká gbọ́.
Ìtukùtù nìkan kọ́ ló tú, ìkàkùkà ló kà.
Ó yá, ẹni tó sọ pé ìtukùtù yẹn kóhun tu ti tiẹ̀, ká lọ kẹwàá gbé tíra wá, ká wá sí tẹ̀síìrì jáde.
Ọkùnrin Mustapha, ṣe bí wọ́n ti ṣe bí ó sọ wípé Allah sọnù verse náà pé kí á kórìíra àwọn tí wọ́n bá ti yapa àṣẹ Allah, tán yapa sí Allah, àbí? Point tó ṣe kókó jù ń bẹ nìyẹn, so ká má waste time. Ṣé bó sọ bẹ́ẹ̀ ń sìn àbó sọ bẹ́ẹ̀ ni? Ó ṣàwánú verse yẹn, àbí? Pé kò bá jẹ́ bàbá yín, kí even ó tún ṣàlàyé ẹ̀ gan débi wípé kì í ṣe bàbá nìkan, tó túmọ̀ sí pé kódà kò bá jẹ́ bàbá yín, ẹ gbọ́dọ̀ kórìíra bàbá yín. So ó wá ṣàlàyé ẹ̀ so far pé bí uncle nǹkan kan náà ti kó sábẹ́ bàbá, léyìí tó yẹ sí pé ó jẹ́ kó wà more interesting, you get? So a ti gbọ́. So ṣé kókó nǹkan tí òun sọ ń bẹ, kó má di pé àwa mọ ìdájọ́ lórí ẹ̀ tán, àwa sọ pé níbo ló ti wá sọ bẹ́ẹ̀ nínú verse náà, ibo ló ti wá wà ń bẹ̀? Ṣé kókó nǹkan tí ó kà nínú verse náà ni wípé ká kórìíra àwọn tí wọ́n bá ti tẹ̀lé àṣẹ Allah? Inú mi dẹ̀ tó dùn fún kinní kan. So ìdí tí mo fi rò pé kò sẹ́jọ́ nìyẹn. Ìgbà tó ń tú man hadallaha wa rasula, ẹni tí ó yapa, ó sọ wípé ẹni tó ń bá láṣọ ta nìkan, because àwọn kan wà nínú yín tẹ́ pé tó bá débẹ̀ yẹn, wọ́n máa twist ẹ̀, wọ́n máa ní ẹni tó ń bá aláṣọ ta ni, a máa sọ kí lọ́ta, a máa fà á lọ. So ìwọ ti mọ̀ túmẹ̀ ẹ̀, ó ti ìwọ get àárín yẹn. So ó sọ, ó pín sí méjì pé ó lè túmọ̀ kéèyàn bá béèyàn bá yàn ṣọ̀tá, ó dẹ̀ lè túmọ̀ kéèyàn kàn yapa èèyàn lásán, so pé torí pé kò tẹ̀ láṣẹ. So léyìí tó túmọ̀ sí pé méjèèjì ló ń sọ, àtẹni tó ń bá láṣọ̀tá, àtẹni tó yapa. Meanwhile, ẹni tó yapa Allah náà, ọ̀tá Allah náà ni, so according to Allah fúnra rẹ̀. So ṣé nǹkan tó ń sọ nínú verse yẹn náà ni wípé ẹni tó bá ti tí ò bá ti tẹ̀ láṣẹ Allah, ìwọ gẹ́gẹ́ bí mùsùlùmí, o gbọ́dọ̀ kórìíra rẹ̀ níbẹ̀? Ká lè tẹ̀síwájú.
Hello.
Yà á ti sọ̀rọ̀, à ń retí ìsìn ni.
Òun náà ni mo sọ pé èèyàn tó bá ń bà láṣẹ, tó bá ti yapa àṣẹ Ọlọ́run, o ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́. Nǹkan tí àyà yẹn tú nìyẹn.
Allah, Allah ṣàyè lu Ọlọ́run, Allah ṣe.
Allah nìyẹn, Allah náà lọ́lọ́run Yorùbá, Allah ni.
Ok.
Kò ṣé mo lè béèrè àwọn béèrè tèmi báyìí?
Ok, ẹ ṣe sùúrù. Ṣé ó wá dáa kí a máa tẹ̀lé irú òfin bẹ́ẹ̀, òfin tí ó ń pa wá láṣẹ ká má nífẹ̀ẹ́ ọmọlàkejì nítorí pé kò tí wà convinced nínú nǹkan tí wọ́n wà convinced nínú ẹ̀ as religion, as nǹkan tó yẹ kí wọ́n máa ṣe? So torí pé òun ò tí ì ṣe é, so why tí Ọlọ́run ṣẹ̀dẹ̀ rò pé Ọlọ́run ló ń sọ ọ̀rọ̀ yẹn, Ọlọ́run Olódùmarè tó dá gbogbo ayé, tó dá universe bó ṣe tóbi tó yẹn, so àwọn galaxies àti stars, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, so bó ṣe fẹ̀ tó universe, tẹ́ bá gbọ́ àgbọ́yé nǹkan tó ń jẹ́ universe, so ẹni tó dá àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ sí pé earth péréṣe ni nínú ẹ̀, so àwa èèyàn gan nínú earth ọ̀hún náà a ti parẹ́ mọ́nú ẹ̀, you understand? So ìyẹn ló wá ń command ṣẹ̀dẹ̀ ro tí ó bá làákàyè tí ń mú wípé that person or that thing, I don't know, so òun ló wá command yín Ipe kẹ́ hate, kẹ́ kórìíra ẹni tí kò tẹ̀lé àṣẹ kan tó yẹ sí pé ẹ̀yin gangan fúnra yín gan ẹ̀ sure, ẹ̀ wà 100% sure of what you are doing as that religion gangan fúnra rẹ̀ gan. So ǹjẹ́ ẹ̀yin rò pé ẹni tó dá gbogbo ayé àtọ̀run, gbogbo nǹkan wọ̀nyí táwọn wò yìí, bó ṣe rẹwà tó yìí, òun ló lè ráyè ló máa jòkó sí kọ́nà kan, so tó máa sọ wípé ẹ máa kórìíra ẹni tí ò bá ti ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí? Ṣó bọ́pọlọ tí ń mú bẹ́ẹ̀?
Ok, ẹ ti ń béèrè question báyìí. Mo dẹ̀ ní mo ní question tí bá ti tú àyà ìtàn, mo ti tú. Ẹ jẹ́ kí n béèrè àwọn question tèmi. So báwa ẹ fẹ́ ṣe bẹ̀yẹn.
Ẹ tẹ́ bá fẹ́ béèrè question, ó ní reason tá a ṣe sọ pé kẹ́ tú verse. So tá a bá sọ pé kẹ́ tú verse, tẹ́ dẹ̀ tú, a máa need láti fi orí ọ̀rọ̀ náà gún síbì kan látara pé ká pinpoint, ká yọ nǹkan tá a fẹ́ lò gangan, ká dẹ̀ conclude, ká sọ pé ó kúnná so kí n tó wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tiyín. So now, láti lè jẹ́ kọ́rọ̀ yẹn kúnná, òun ni nǹkan tí mi ń béèrè lọ́wọ́ yín sìn pé ǹjẹ́ ó bọ́pọlọ mu lẹ́ni tó dá gbogbo àgbáńlá ayé pátápátá, so kó wá sápamọ́ sí kọ́nà kan, kó máa sọ fún ẹ̀dá ẹ̀ kan wípé kó máa kórìíra ẹ̀dá ẹ̀ kejì, so nítorí pé nǹkan kan tí kò ní ìtumọ̀?
Ẹ̀hẹ́, àkọ́kọ́, Allah tó ń ṣe Ọlọ́run tèmi gbà lọ́lọ́run kò sápamọ́ síbì kan, ọba tó hàn sí gbogbo ayé ni. That's number one. Bá tó wà ní wípé
Picture rẹ̀ dà, picture rẹ̀ dà.
Ah, àyà kan Al-Qur'an ti jẹ́ ká mọ̀ pé a lè rí Ọlọ́run. So a máa rí àwọn iṣẹ́ ẹ̀ tá a máa fi mọ̀ pé Ọlọ́run lélẹ̀.
Ẹ ṣe bẹ́ẹ̀ Ṣe ok, kí wá lè àrídájú wípé Allah ló dá àwọn nǹkan tẹ́ ń wò yẹn?
Al-Qur'an jẹ́ kó yé wa pé Allah ló dálẹ̀. Allah ló dẹ̀ dá.
Ok, torí pé Allah Torí pé, ok, ṣé torí pé Allah sọ wípé òun lòun dálẹ̀ ló ṣe jẹ́ pé òun lòun dá, àbí?
A rí ẹ, ah, ok, a rí òjíṣẹ́ mi ẹ tó yàtọ̀ sí Quran àti Bible tó júwe Allah fún wa tó nóun ló dálẹ̀. Tá a bá rí òjíṣẹ́ mi tá Allah tún rán wá tó mú ìwé wá tẹ́lẹ̀ fún wa, tẹ́lẹ̀ kankan táwọn òjíṣẹ́ yẹn mú wá, a máa gbàgbọ́.
Ọ̀yá, jẹ́ kí n sọ fún yín. Al-Qur'an sọ wípé wala in sa'altahum man khalaqa as-samawati wal ard la yaqulunna Allah. Jẹ́ kí n fún yín ní verse yẹn, so kí á jọ gbé yẹ̀wò. So Allah sọ nípa àwọn Lárúbáwá, sọ wípé tẹ́ bá bi wọ́n léèrè wípé ta ló dá sánmà àti ilẹ̀, wọ́n máa sọ wípé Allah. So léyìí tó túmọ̀ sí pé ẹnìkan ń bẹ lọ́dọ̀ tiwọn, so tó jẹ́ sí pé òun ló dá. So ta ló sọ fún àwọn Lárúbáwá wípé Allah ló dálẹ̀ àti sánmà?
Ẹgbẹ́ àyà tẹ́ súrà wo lẹ́ ń sọ yẹn?
Ok, mò ń bọ̀. So àwọn tó sọ fáwọn Lárúbáwá wípé, so ẹ jẹ́ ká lọ sínú sórọ́tù, ok, la yaqulunna Allah.
So ẹ jọ, ẹ sọ fún ẹni tó bá ti ń àwọn nǹkan tó ń kà yẹn.
Suratul Ankabut. Ok, Suratul Ankabut verse 61. Al-Ankabut yẹn jẹ́, ẹ jẹ́ ká lọ wo nọ́mbà ẹ̀.
So Al-Mustapha, anything tẹ́ bá fẹ́ sọ, ẹ jọ, Allah ní kẹ́ máa lò níbí.
Ẹ afa.
Allah ò kì í ṣe Ọlọ́run. Ẹ bá àṣìlè bá yín sọ yẹn later, but Allah ní kẹ́ máa lò kí conversation yẹn kó lè lọ smoothly. Ẹ ṣé.
Quran 29 verse 61. Quran 29 verse 61. Àfi kí Mose sọ wá sọ fún wa, àfi kí nǹkan kan ṣe wá sọ fún wa. You understand? So Quran 29 verse 61.
Verse yìí, wàlà in sa'altahum man khalaqa samawati wal arda wa sakkara shamsa wal qamara la yaqulunna Allahu fa anna yufakun. Wọ́n bẹ àyà yìí kò sọ ká lẹ́yìn kò. Àyà yìí, Ọlọ́run ń bá ànábì sọ̀rọ̀ ni. Ọlọ́run ń bá ànábì sọ̀rọ̀ ni pé tó bá ń béèrè lọ́wọ́ wọn kèfèrí, tó bá ń béèrè lọ́wọ́ wọn pé ta lẹni tó dá. So Ọlọ́run ń bá ànábì sọ̀rọ̀ ni pé tó bá ń béèrè lọ́wọ́ wọn pé ta lẹni tó dá ilẹ̀ àtòkè, ta lẹni tó dókè àti ilẹ̀, tó rọ òòrùn fún wa, òṣùpá, kọ́mọ́rù, tó ní kó máa tàn mọ́lẹ̀, Ọlọ́run náà ló máa dárúkọ. Ok, ta lẹ́yìn lè tó bá béèrè lọ́wọ́ ẹ̀yin, ta lẹ́yìn fẹ́ dárúkọ? Allah náà lè máa dárúkọ.
Al-Mustapha.
Ẹ ṣe sùúrù bàbá, ẹ ṣe sùúrù. A ti sọ fún yín pé kẹ́ máa lu Allah.
Allah tẹ́rí yẹn, wọ́n kì í wí, wọ́n kì í wí ó tọ́ka sí nǹkan méjì àyàfi ẹlẹ́dàá wa nìkan. Torí ẹ̀ náà la ṣe sọ pé òun gangan lórúkọ rẹ̀ tó gbọ́dọ̀ máa fi pè é. Má pe Allahu ní God, má pe Allahu ní Lord, má pe Allahu ní nǹkan kan nínú gọ́ọ̀dù, lọ́ọ̀dù àbọ̀lọ́hún. Máa sọ pé Allah, torí kò túmọ̀ sí nǹkan méjì jẹ́lẹ́dàá wa lọ. Gbogbo agbólóhùn torí yìí, wọ́n máa ń lò fún nǹkan mi, wọ́n máa ń lo God fún nǹkan mi, wọ́n máa ń lo Lord fún nǹkan mi, wọ́n máa ń lo Ọlọ́run fún nǹkan mi. Ṣùgbọ́n Allah, wọ́n á lò fún nǹkan mi rí àyàfi Allah ẹlẹ́dàá wa.
So ṣe ti gbọ́, Mustapha? Ẹ yá dìrọ̀ Ẹ dìrọ̀ mọ́
Mo ti gbọ́. Allah, Allah. Ẹ má kí yẹn take time. Allah.
So yà kí ni
So àìkú tó ń tọ́ka sí náà ni pé Allah ló dálé àti ló dá sánmà àti ilẹ̀. So tẹ́yìn bá nìkan míì tẹ́lẹ̀ sọ fún wa pé ló dá sánmà àti ilẹ̀, máa gbà á lọ́wọ́.
àwọn àwọn wo ni wọ́n máa sọ bẹ́ẹ̀? Àwọn wo ni wọ́n máa sọ bẹ́ẹ̀ sẹ́? Àwọn wo ni wọ́n máa sọ bẹ́ẹ̀?
Àwọn kèfèrí ni, àwọn kèfèrí ni pé àwọn kèfèrí tó ń ṣàìmoore.
Àwọn ẹlẹ́bọ.
Ṣé ẹ rí Ẹ ló No.
Àwọn ẹlẹ́bọ.
Ẹni sùúrù.
Àwọn àwọn wo ni Muhammadu ń bá wí nígbà náà?
Ẹni sùúrù. Ṣé mo lè sọ̀rọ̀? Mi fẹ́
Àwọn wo ni Muhammadu ń bá sọ̀rọ̀?
Àwọn kèfèrí.
Kèfèrí wo?
Ayé àyè sọ fún ànábì ni pé tó bá béèrè lọ́wọ́ àwọn kèfèrí pé ta lẹni tó dá sánmà àtilẹ̀.
Àwọn wo ni kèfèrí yẹn nígbà tí Muhammadu fi ń sọ̀rọ̀ níbí báyìí?
Àwọn tó forí balẹ̀ fọ́lọ́run.
Àwọn wo ni Muhammadu ń gbé láàrin wọn?
Àwọn Arábù ni.
Ẹhẹ, so àwọn tí Muhammadu ń gbé, àwọn Arabu, àwọn Kùrẹ́ṣì, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
So ẹlẹ́bọ dẹ̀ ni wọ́n.
Àwọn bẹ́ẹ̀ ni, ẹlẹ́bọ ni.
Báwo náà ṣe mọ̀ pé nǹkan ẹnìkan kan wà, either Allah or not Allah? Ta ló sọ fún wọn wípé ẹnìkan dá sánmà àtilẹ̀ tán fi mọ̀ pé ẹnìkan dá sánmà àtilẹ̀? So even kí Muhammadu tó sọ fún wọn.
Ẹ ṣe mọ̀ pé ànábì kọ́ láàkọ́kọ́ òjíṣẹ́, so àwọn òjíṣẹ́ ti ń wá.
Àwọn òjíṣẹ́ òun náà wá rán sáwọn Lárúbáwá kó tó di pé Muhammadu dé?
Kò sóòjíṣẹ́ tó ń rán sí Lárúbáwá, but ṣe mọ̀ pé ànábì náà débi báyìí.
Báwo náà ṣe wá mọ̀? Ẹ farabalẹ̀, báwo náà ṣe wá mọ̀?
Bákan táwa Bákan làwa ṣe mọ̀, bákan làwa Yorùbá ṣe mọ̀ pé Allah.
Ṣebí nǹkan tí mò ń sọ náà nìyẹn. Mustapha, tí ó ti yé, ó ti tán báyẹn. So nǹkan tí mò ń sọ náà nìyẹn. So we don't need any book, ṣó ti yé, Mustapha? So we don't need any book to point to us pé ẹnìkan báyìí ló ṣẹ̀ dá nǹkan kan. So bullshit ni, jágbọ́njàgbọ́n ni. So I need ẹnìkan tó ṣẹ̀ sọ fún wa.
Kò ń ṣe bullshit, kò ń ṣe bullshit, kò ń ṣe bullshit. Ṣé kí n sọ̀rọ̀?
Ah, wo, ọ̀ya, èmi máa ju yín lẹ̀ fún because.
Reason tó yẹn ṣe bullshit ni pé tá a bá rí ìwé mi tó máa sọ pé nǹkan bá ilẹ̀ òdédé wà, ẹ lè sọ pé existence of this earth.
Ẹ bá ti sọ just.
Ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀. Ah, àjọ ń sọ̀rọ̀, àjọ ń la nǹkan tó yẹra wa, àjọ ń là yẹra wa ni.
Ẹ bá àtijọ́ sọ́ǹsìn, ẹ bá àtijọ́ sọ́ǹsìn wípé.
Ẹ náà wá ń sọ pé
Yé, èmi ti láyé wọ báyìí tó wọ kò yí ẹ tẹ́lẹ̀.
Kí lẹ láyé mi?
Ẹ so nǹkan tí mo láyé ń sìn ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àjọ ń sọ, ó wá ń ṣàlàyé sọ pé ìwé kan gbọ́dọ̀ sọ fún wa wípé torí pé Kùránì ló wà, kinní kan, ìwé kan gbọ́dọ̀ sọ fún wa wípé ẹni báyìí ló dá kinní kan, nǹkan báyìí ló dá. Mo ní rárá, kò ní ìdí kí ìwé kan ṣẹ̀ sọ fún wa pé mo fi wá sọ pé à ta ló sọ fún àwọn Lárúbáwá pé nǹkan kan bẹ tó dá sánmà tilẹ̀, nígbà tí Aláàfin béèrè lọ́wọ́ wọn wípé ta ló tó fi sọ fún Muhammadu pé tó bá bí wọ́n lè pé ta ló dá sánmà tilẹ̀, wọ́n máa dárúkọ nǹkan kan. Ta ló sọ nǹkan kan yẹn fún wọn? So ìwọ náà wá padà wá sọ nígbẹ̀yìn wípé ẹ wọn rán ẹnìkan kan sí wọn. Báwo náà ṣe wá mọ̀? Ìwọ wá padà
Mi níwọ̀n ọ̀rán ẹnìkan sí wọn o. Mi níwọ̀n ọ̀rán yàn sí wọn o. Ẹ má misquote mi o. Nǹkan tí mo sọ ni wípé mo ní bákan làwa ṣe mọ̀, òjíṣẹ́ kan lọ́lọ́run rántí wa táwa fi mọ̀.
Mo ti gbọ́, ojú ọkọ sọ wípé wọn rẹ́ nìkan kan sí wọn.
Mi náà rán yàn sí wa o. Mo ní òjíṣẹ́ tí ń wá kànábì tó wá. Ṣé ń gbọ́? Òjíṣẹ́ tí wá kànábì tó ń wá. So àwọn tó ń rán wá, tó ń wá kànábì tó wá yẹn náà, ọ̀rọ̀ wọn spread. Kò ń ṣèlú wọn nìkan lọ́lọ́run rán wọn sí. So ọ̀rọ̀ wọn spread.
Bákan ni bákan, báwo làwa ṣe mọ̀? Báwo ni èèyàn ṣe máa mọ̀ pé ẹnìkan ló dá sánmà àti nǹkan ló dá ilẹ̀?
Ọlọ́run rán àwọn òjíṣẹ́ wa ní àwọn òjíṣẹ́ yẹn náà, ìkan ló sọ fún ìkan, ìkan sọ fún ìkan náà tó fi débi báyìí.
Òjíṣẹ́ wo ló wá sọ fáwọn Arab?
Ànábì wa ni sallallahu alaihi wasallam, Ànábì Muhammad Ọlọ́run rán sọ̀wọ́n Arab, òun dẹ̀ lọ́lọ́run rán sí gbogbo ayé torí òun lòjíṣẹ́ gbẹ̀yìn, òun ni ànábì gbẹ̀yìn.
Kí wọ́n tó bí Muhammadu, àwọn Lárúbáwá ò mọ̀ pé Allah, wọn mọ̀ ń pa Allah rárá.
Allah èdè Lárúbáwá ni.
Ẹ náà ṣé
Ìtumọ̀ Allah ní Yorùbá lẹni kí má dárúkọ ẹ tí ní kí má dárúkọ èdè Yorùbá làlá.
Question.
Kí lẹ sọ?
Question, ìbéèrè, ṣé wọ́n mọ̀ ń pa Allah ni?
Ta ni? Ṣé àwọn Lárúbáwá?
Lárúbáwá ẹ.
Wọ́n mọ̀ ń pa Allah.
Ok, ta ló kọ́ wọn ní nǹkan tó mọ̀ ń pa Allah yẹn kí Muhammadu tó dé?
Ṣebí òjíṣẹ́, àwọn òjíṣẹ́ tí ń wá kàn kí Muhammad tó dé.
Òjíṣẹ́ wo ló wá wá kán tó kí Muhammadu tó dé tán sí àwọn Kùrẹ́ṣì?
Ok, tó bá yẹ pé ẹ fẹ́ sọ pé ọ̀run òjíṣẹ́ fáwọn Kùrẹ́ṣì, ọ̀hìn Jesus, Allah ló wá ń pariwo.
Èmi ò gbọ́ nǹkan mọ́ o, àbí sọ́dọ̀ Àbí?
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ti ń gbọ́ báyìí.
Òjíṣẹ́ tó ń rán last ká ànábì tó dé náà ní ànábì wa Ìsá, Allah lòun náà wá pariwo. Kò túmọ̀ pé kò túmọ̀ pé kò ṣe mọ Lárúbáwá, kò ní kàn Lárúbáwá má mọ̀ pé Allah, torí pọ̀ Lárúbáwá ló ń pè láàlá.
Ok, ìyá wa fún mi lẹ́rìí
Ìsá gbà tó wá ibù tó ń sọ yẹn.
Kílẹ̀ rí wípé Evidence.
Kí lẹ sọ? Evidence wà ní Bible.
Àtẹ̀rí pé àwọn Mò ń bọ̀, àtẹ̀rí pé àwọn Christian, mò ń bọ̀ sẹ́, àtẹ̀rí pé àwọn Christian náà kọ́ àwọn Lárúbáwá ní Allah, tán sọ fáwọn Lárúbáwá pé Allah ló dá.
Evidence wà ní Bible.
Kílẹ̀ rí bó láti máa rí?
Mi náà Christian ló kọ́ Lárúbáwá o. Mo ní Ọlọ́run ti rán àwọn òjíṣẹ́ kànábì tó dé. Òjíṣẹ́ yẹn lè má jọmọ Lárúbáwá, but iṣẹ́ ẹ̀ délẹ̀ Lárúbáwá. Ọkọ̀ lè má gbà.
Ok, kí wá lẹ̀ Kílẹ̀ rí wípé Jésù ó jíṣẹ́ délẹ̀ Lárúbáwá?
Jésù lè má jíṣẹ́, ó lè òun gangan fúnra rẹ̀ ṣàkíyà ẹ̀, ó lè má
Ṣebí mo sọ pé Christians ń sìn ẹni rárá kì í ṣe Christians. Ṣebí mo ti help yín lẹ́ẹ̀kan, mo ní
Ẹ ní sùúrù, ẹ má misquote mi. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kájọ máa ṣàlàyé fúnra wa. Ẹ jẹ́ kí mi kọ́kọ́ sọ̀rọ̀ tèmi délẹ̀ àbí kí n kọ́kọ́ sọ̀rọ̀ tèmi délẹ̀. So Ó máa wá yẹra wáyé kí n sọ tọ̀dọ̀ mi báyìí.
Ẹ àrọ́ṣẹ̀ náà.
Ṣé ẹ rí àwọn òjíṣẹ́ tó ti ń wá kánàbì tó dé sallallahu alaihi wasallam, èdè wọn lè má sọ èdè Lárúbáwá, èdè kan ló ń sọ, because ìlú tí Ọlọ́run bá gbé dìde, Ọlọ́run ní mọ́ ẹ mọ́ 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 ẹ àní rán òjíṣẹ́ kan ilábílì sáà ní kómi yìí. Mo ti gbàgbé fásì yẹn. Àwọn tó máa fi gbọ́ yé, òun lòun máa gbéde láàrin wọn tó máa fi jíṣẹ́ fún wọn. Now
Ẹ̀ táwa náà wá gbé dìde fún àwọn Lárúbáwá kó tó di pé Muhammadu dé, tó jẹ́ sí pé èdè Lárúbáwá ló ń sọ, tó fi wá sọ kọ́ wọn ní Allah àti wípé Allah ló dá sánmà tilẹ̀?
Ọ̀ gbé ànábì kankan dìde kí àwọn
Ṣebí bó sọ pé ó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí n ṣàlàyé tèmi, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ mi, ká máa yọ wọn point bẹ́ẹ̀.
Àfa ọ̀rọ̀ náà ìbá ọ̀rọ̀ kọ̀ọ̀kan bó ṣe dùn mọ́ náà ní ká máa sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́.
Ó yá, nǹkan tèmi sọ báyìí ni wípé, ṣé ń gbọ́? Mo ní ànábì tó wá kànábì tó dé, òun lànábì Ìsá. So ó ti jẹ́ ó ti establish pé Ọlọ́run wà.
Ẹ wo ìgbà tó Ó ka verse kan sí wípé ààrùn òjíṣẹ́ kan sí àwọn èèyàn àfi kó jẹ́ sí pé pẹ̀lédè wọn. So kí ló fẹ́ lo verse yẹn
Èdè tó no ẹ máa gbọ́, pẹ̀lú èdè tí wọ́n máa fi gbọ́ yé ni mo sọ fún yín o.
Ok, pẹ̀lú
Bí lìsáàní kọ ẹ̀hẹ́n, pẹ̀lú èdè tó wà nínú
tó àyà ò sọ pé pẹ̀lédè tó máa fi gbọ́ yé. Kí ni àyà sọ?
Ó ní bí lìsáàní kò mí, nǹkan táyà sọ nìyẹn náà. Ó ní lábí lìsáàní kò mí yìí.
Ẹ̀hẹ̀, kí ni ìtumọ̀ bíi lisani kọ́ mi?
Pẹ̀lú ahọ́n àwọn ọjọ́ ẹ̀.
Ṣé bó sọ wípé pẹ̀lédè tó máa fi gbọ́ yé lásán nísìn, kì í ṣe pé pẹ̀lédè wọn?
Pẹ̀lú ahọ́n àwọn òjò ẹ̀. So ibi tá à ń lọ bẹ́ẹ̀, ibi tá à ẹ ti jẹ́ ká ẹ ti jẹ́ ẹ jẹ́ ká máa divert káàkiri. Ẹ jẹ́ ká máa divert káàkiri.
No, ṣé o ti Ṣé ó ti dá ọ̀rọ̀ yẹn padà bí pé aláàrán aláwòrán òjíṣẹ́ kan àfi kó jẹ́ sí pé pẹ̀lédè táwọn èèyàn rẹ̀ ń sọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, so táwa ni ẹ òjíṣẹ́ tá a rán? Ṣé o mọ̀ wípé Muhammadu ni Allah padà wá rán pẹ̀lú èdè Lárúbáwá sí gbogbo ayé? Ó ti yé.
Bẹ́ẹ̀ ni.
So ta ni òjíṣẹ́ tálá wa fi èdè Lárúbáwá rán again kó tó di pé Muhammadu dé sẹ́ẹ̀, tó wá fi èdè Lárúbáwá sọ fáwọn Kùrẹ́ṣí pé Allah kan bẹ, òun ló dá sánmà sílẹ̀? Ṣé you no get my point ni?
Ó yá, ẹ jẹ́ kí n sọ fún yín. Ó yá, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé ń gbọ́? Ṣé ẹ rí, tọ́ba látìgbà tọ́lọ́run ti dálé ayé tó ti ń ràn wọn òjíṣẹ́ wá, lọ́wọ́n òjíṣẹ́ tí wọ́n fi rinlẹ̀ pé ẹnìkan wà tó dá ilẹ̀, tó dá òkè. Wọ́n lè má pè ní Allah, èdè wọn ló máa fi pè é. Èdè tọ̀dọ̀ wọn, àwọn là ń pè ní lábá ló ń pè ní Allah. Ẹ máa gbọ́, lábá ló ń pè ní Allah. Tá a bá máa pe Ọlọ́run tó dá wa ń sìn, tó dálẹ̀, tó dá kínní, kí èdè kó fàjà láàrin wa, àbí ká máa yẹ kó dàrú máa lọ́wọ́. So èdè lábá ni pé Allah. Tó wá máa dọ́dọ̀ wá bíbá yìí, Elédùmarè, Ọlọ́run òun ni. So Lárúbáwá ló ń pè ní Allah. So Ànábì Isa tó ń sọ Hebrew, so òun náà ló máa sọ fún àwọn òjíṣẹ́ pé ẹnìkan wà tó dá òkè àti ilẹ̀ o. Ó dẹ̀ máa sọ ní èdè yẹn.
Ṣé Ìsá gbọ́ Lárúbáwá? Ṣé Ìsá gbọ́ Lárúbáwá?
Òun náà ni mo sọ pé ẹ tí get nǹkan tí mo sọ. Ṣé ẹ rí, Isa ò gbọ́ Lárúbáwá. Èdè yẹn èdè tó
Báwo ló ṣe sọ fún wọn wípé, báwo ló ṣe sọ fún wọn wípé Hebrew, kí ni Allah nínú Hebrew?
Allah náà ni. Ó dàbí ká sọ pé kí lele, ó dàbí ká sọ pé kí ni Elédùmarè ní Lárúbáwá, ṣèbá Allah ni.
Allah náà ní
Kí ni Allah ní Yorùbá?
Mo mí pé kí ni
Elédùmarè, Ọlọ́run.
Ṣé Allah ní Yorùbá náà ni Allah?
Allah ní Yorùbá, a máa pè ní Ọlọ́run àbí Elédùmarè.
Ẹ kí wá ní Allah ní Hebrew? Nǹkan tí mo béèrè nìyẹn.
Ẹ̀hẹ́n, Allah ní Hebrew, mi èmi ò Allah ní Hebrew bí alẹ́ lu àbí Allah mi tiẹ̀ mọ̀kọ́ tó ń pè.
Ṣé Jésù gbọ́ Lárúbáwá?
Èmi ò kọ́ Hebrew, mi so mi mọ̀kọ́ tó ń pè.
Ṣé mo ti gbọ́ pé
Àdàlú ni, àdàlú, àdàlú.
So èmi ò ẹ̀yin èmi ẹ̀yin tiẹ̀ àbúbàjẹ́ kọ̀ọ̀kan ṣọ̀ so èmi mọ̀kọ́ tó ń pè.
Ṣé Jésù Ẹ dákun, ẹ jẹ́ n gbádùn àfáà yìí síwájú díẹ̀, ẹ dákun. Ṣé Jésù gbọ́ Lárúbáwá?
Ah, Jésù ò gbọ́ Lárúbáwá náà ni mo sọ fún yín, mi sọ pé sọ Lárúbáwá. Èmi ò
Bó ló ṣe communicate pẹ̀lú àwọn Lárúbáwá? Bó ló ṣe communicate pẹ̀lú wọn?
Mi ní pé Jésù communicate pẹ̀lú àwọn Lárúbáwá, but ó wá establish ní ilé ayé.
Báwo náà ṣe wá gbọ́ Allah àbí kíni? Gbàgbà tí ò communicate pẹ̀lú wọn.
No, wọ́n máa mọ Ẹni sùúrù, wọ́n máa ṣebí Jésù, gbà tí Jésù lọ, ó ṣàfihàn àwọn disciples lẹ̀, ó fi àwọn student lẹ̀.
Ṣebí mo sọ lẹ́ẹ̀kan wípé àwọn Christians, ó ní kí n má sọ pé àwọn Christians, pé Jésù gangan lẹ́ẹ̀kan. Ṣé o mọ̀ pé mi ò
Ní kí n máa sọ pa Christian, mo sọ̀rọ̀ wí wọn náà, mo dárúkọ wí wọn. Ṣé mo pé àwọn Isa wa tó ń ṣe Jesus lọ́dọ̀ wọn?
Al-Mustapha, mo èmi èmi Al-Mustapha, èmi Dangerous, èmi dangerous nípa kinní kan.
Bàbá, ẹ mẹ́ka contradict ara wa, ṣé ń gbọ́? Now.
Tí mo bá ti argue pẹ̀lú yín àbí tí mo bá ń ṣe fanfa, àwọn èèyàn mọ̀ mí sí kinní yẹn. Gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó bá sọ, màá máa dé ni. Tó bá dẹ̀ ti ń contradict ẹ̀, màá máa rán ẹ létí lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó yá.
So, ibi tọ́rọ̀ wà nìyẹn. So ibi contradiction tẹ́ ti ṣe pẹ̀lú lórí ara yín báyìí sìn, mi lè káyé ẹ mọ́. Mò ń
Mi ó yá, ẹ máa yọ fún mi, ẹ máa yọ fún mi, ẹ máa yọ fún mi.
Ẹlòmíì, ẹ bá mi bá Al-Mustapha sọ̀rọ̀, mo fẹ́ sí.
Ẹ máa yọ, ẹ fẹ́ sí mi báwo? Ẹ má sí mi o, ẹ̀yin tó bá sọ̀rọ̀.
Hallelu Àdàlú, oríṣiríṣi.
Olówó Èkó, ẹ jọ, mo ní question tí mo fẹ́ bi wọ́n lérè.
Hebrew yẹn.
Ẹ jọ, one minute.
Ẹ ní sùúrù, question tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n béèrè. Gbogbo yín kàn béèrè question lọ́wọ́ mi, mo dẹ̀ ń dá yín lọ, ẹ jẹ́ kí èmi náà béèrè question.
Mr Mustapha, ẹ lè béèrè béèrè bọ̀.
Gẹ́gẹ́ bí ìbéèrè yín.
Nǹkan tá a máa ń sọ ń bíbá yìí ni nípa Islam. Ṣe get? Ẹ lè béèrè béèrè tá a bá fẹ́ nípa Islam.
Ah no.
Nípa Islam la máa ń ṣe.
Ẹ̀yin náà pè wá sọ́lọ́run kan ni o.
So
Mo ti wo program mi tipẹ́ náà.
Mr Mustapha, ẹ má bínú.
Ṣe bí ms bàbá lélẹ́yìí, mo tún máa wo program mi tipẹ́, mo dẹ̀ máa follow yín.
Mr Mustapha, ẹ má bínú.
Now.
Nígbà tí ẹ̀yin àti Mr Malik ń sọ̀rọ̀, ẹ ní Allah lédè Yorùbá ní Elédùmarè. Báwo ló ṣe jẹ́? Ṣe lè ṣàlàyé fún wa?
Bẹ́ẹ̀ ni, àbí Ọlọ́run àbí Ọlọ́run.
Ẹ ṣe lè ṣàlàyé fún wa.
Kí ni ẹ fẹ́ kí n ṣàlàyé bẹ́ẹ̀ sà?
Ok, ṣé tí Islam tó délé Yorùbá àti ìmọ̀ Elédùmarè, ṣọ́wọ́n Lárúbáwá ló wá sọ fún wa pé Elédùmarè?
Kí Islam tó délẹ̀ Yorùbá?
Bẹ́ẹ̀ ni, ṣé àti ń sọ ṣá ti ń sọ pé Ọlọ́run Elédùmarè, ṣá ti ń sọ àbá tí mà sọ?
Ṣáà ti mọ Elédùmarè? Ah, ṣebí àwa ti gbà pé ẹnìkan wà tó ń jẹ́ Ọlọ́run Elédùmarè.
No, ẹ ní sùúrù náà. Nǹkan tí èmi ò fẹ́ ká máa ṣá ti ń sọ Ọlọ́run Elédùmarè tí Islam tó délé Yorùbá bá ti máa sọ.
A ti ń sọ.
So ìgbà tí Allah wá dé gẹ́gẹ́ bí Yorùbá, báwo la ṣe máa pè tá a bá fẹ́ pe Allah?
Elédùmarè náà ni àbí Ọlọ́run.
No, ok, ẹ jẹ́ ń ṣe báyìí.
Ẹ ṣe ń jẹ́ Mustapha ń sìn.
Ẹ.
Tẹ bá wá lọ sí ìlú mi, tó bá fẹ́ pè yín, ṣé wọ́n máa yí orúkọ yín padà?
But ẹni sùúrù, kí ni reason tẹ́ ṣe jẹ́ kí mi béèrè question tẹ́ ẹ̀ kàn béèrè béèrè lọ́wọ́ tèmi?
No, ó máa ẹni mo ti sọ fún ẹ, máa gbọ́ èmi o, mo ti sọ fún yín níbí báyìí, nípa Islam la máa ń ṣe ṣẹgẹtì. Tẹ bá béèrè ẹni ìbéèrè, ẹ máa gbọ́ ẹni ìbéèrè.
No. Islam kọ́ lẹ́yìn ṣe ìgbàgbọ́ tẹ̀yìn ní ẹni gbàgbọ́ ẹ ń pè mí sí ìjọ kan ni, ẹ̀sìn kan lẹ́ ń pè mí sí báyìí.
Alẹ́ máa gbọ́, Ali Mustapha, kò sẹ́ni tó lẹ́sìn inú wa ń bí báyìí, Ali Mustapha.
Ẹ nẹ́sìn. Ah, ẹ máa nẹ́sìn o.
So ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ ní ẹni sùúrù, ẹni sùúrù, ẹ máa gbọ́.
Ẹ nẹ́sìn, ms bàbá nẹ́sìn, ms bàbá nẹ́sìn.
Ali Mustapha, ẹ torí àwọn tí wọ́n gbọ́rọ̀ yẹn kí wọ́n lè mọ àtúnṣe.
Mo wà pẹ̀lú yín.
Allah Allah ò kì í ṣe Ọlọ́run Elédùmarè.
Damalik, ẹ má sá lọ o. Ètò láyé gangan mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ máa fún wọn máìkì sìn. Allah ò kì í ṣe Ọlọ́run Elédùmarè, ṣẹgbọ́n kẹ má sọ ní ìta lọ́jọ́
Ok, fún ẹ believe tọ̀dọ̀ yín nìyẹn.
Kò ń ṣe believe. Ok, mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín. Tó bá sọ pé Allah, tó bá fẹ́ sọ ní Yorùbá, ẹ máa ní Allahu, ṣẹ̀gẹ́ ẹ lè tú orúkọ.
Ok, máa pe Aláwù ní, ok, Yorùbá Allah ní Aláwù.
Tó bá fẹ́ sọ ní Yorùbá, Allahu, bẹ́ẹ̀ ni ẹ lè tú bí ẹ wò gbàtọ́ mú Jésù dé sìn.
Ok. Ẹ lọ́dọ̀ títí yẹn mo gbà bẹ́ẹ̀, lọ́dọ̀ accept látọ̀dọ̀ tí.
Ẹ jẹ́ fi ilẹ̀ ẹni tẹ́ fẹ́ bá sọ̀rọ̀ lè máa bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ kàn pa máìkì náà. Bí àpẹẹrẹ ń sìn, gbà tí wọ́n mú Jésù dé tó fẹ́ pè nílé wa, àwọn Jesus wọ́n pè, wọ́n fi Yorùbá pè wọ́n ní Jésù. Yahweh, ìgbà táwọn máa pè ní Yorùbá, pè ní Yahweh. So Muhammadu, ìgbà táwọn máa pè àánà Muhammadu. So a tú orúkọ yẹn sí nǹkan míì. Nǹkan mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ nìyẹn. Ètò láyé lè bá wọn sọ̀rọ̀ náà lẹ́yìn àwọn ènìyàn fẹ́ bá sọ̀rọ̀. Aláwọ̀ tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ kà, ẹ lè
Ṣé mo lè béèrè béèrè tèmi sà?
A ti sọ fún yín, nípa Islam la máa ń ṣe ń bí, tẹ́ bá fẹ́ béèrè nípa Islam.
Nípa Islam, àbòsílẹ̀ ń ṣe, because nǹkan tẹ́yìn pàmò èèyàn sí ni pé
Aláwọ̀ tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ kà, ẹ lè gbóhùn sókè.
Ẹ jẹ́ kí n béèrè béèrè tèmi. Èmi náà tẹ́ bá ti béèrè béèrè mi ìmọ̀ ni, èmi náà máa ní mi ìmọ̀ ni, because ẹ jẹ́ kí n béèrè tèmi.
Ẹ kò sẹ́ni tó ní kẹ́ mọ̀. Á ní nípa Islam la máa ń ṣe, topic Islam la máa ń sọ níbí.
Bọ́ ẹ kì í ṣe Muslim náà, báyìí ṣe máa ṣe topic Islam, ẹ ń ṣe Muslim.
A ní ẹ̀sìn, a lẹ́sìn.
Ẹ̀hẹ́n, ẹ̀yin tẹ́ ẹ̀ nẹ́sìn, so kò sí nǹkan tí mo lè sọ fún yín sìn tẹ́ ẹ máa believe. Tẹ́ bá béèrè question, ẹ kò fẹ́ counter mi ni. So tí bá sọ tí bá gbàgbọ́n etí ọ̀tẹ̀ lè máa fi gbọ́.
Yín tẹ́ bá tẹ́ bá fún wa lẹ́rìí, a máa gbà. Tẹ́ bá fún wa lẹ́rìí, a máa gbà.
Ó yá, mo yá, mo ti gbọ́. Ó yá, ẹ béèrè, ẹ béèrè.
Bí àpẹẹrẹ sí Mr Mustapha, tẹ́tí ẹ̀ tó lọ, ṣẹ́ni sọ dáadáa tí Muhammadu ṣe fún wa?
Ṣé mo lè sọ dáadáa táwọn ṣe fún wa?
Bẹ́ẹ̀ ni, sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni, kí lẹ fẹ́ kí n sọ pa Ànábì sallallahu alaihi wasallam?
Dáadáa tẹ́ bá mọ̀ tó ṣe, ta lè fi yangàn, tó máa mú èmi àtàwọn ẹlòmíì tó ń wòye pé ah, ọkùnrin ni Muhammadu yẹn, ó hùwà tó dá báyìí, so ìwà tó máa.
Ó yá, àkọ́kọ́ náà, sallallahu alaihi wasallam, Ọlọ́run ló rán ànábì wá sílé ayé.
Ẹ má bínú, ẹ má bínú, a ti sọ fún yín pé Allah.
Aláwù, òkè Aláwù.
Tẹ́ bá fẹ́ sọ ní Yorùbá, Allahu, bẹ́ẹ̀.
Ó yá, Allah ló rán ànábì wá sílé ayé. So bó dẹ̀ ṣe rán wa, bó ṣe rán gbogbo wa wá, nǹkan tó bá fún wa ní kápá, tó bá wà within our capacity la lè ṣe, torí pé òun ló dá wa. Àwọn mùsùlùmí gbàgbọ́ pé Allah ló dá wa, so gbogbo nǹkan pátápátá tá a bá dẹ̀ fẹ́ ṣe, pẹ̀lú ìyọ̀ǹda Allah yẹn ni. So òun ló wá dá ànábì sallallahu alaihi wasallam, tó dẹ̀ tún rán wá sáyé. Iṣẹ́ tó dẹ̀ ní pé kànábì wá ṣe, ẹ̀yin gan jàǹfààní iṣẹ́ yẹn lénìí, èmi náà jàǹfààní ẹ̀. Lára dáadáa tànábì ṣe tó má ànábì wá ṣe, òun ni ìbàjẹ́ tí ò sí ilé ayé yìí, bí kéèyàn máa jalè. Ànábì òun ló dé ló ṣe lófin pé ẹni tó bá jalè o, nǹkan báyìí ní kẹ́ ṣe fún un.
Ẹ ṣe. Ok. Ẹ ṣe ẹ̀hún Mr Mustapha. Àkọ́kọ́, ànábì ló wá dá olè jíjà dúró. Ẹ ṣe. Ms, ẹ jọ̀ọ́, bá ń gbé àlìtàbárí jáde kí aláwọ̀ ẹ̀ bá ń gbóhùn sókè. So ànábì ló wá Ẹ ní sùúrù náà.
Gbogbo nǹkan tó fẹ́ gbé jáde kó jẹ́nu Kùránì o.
Ms, ẹ jọ̀ọ́, bá ń gbé àlìtàbárí jáde.
Àtọ́bàrì.
Gbogbo nǹkan tó bá fẹ́ gbé jáde kó jẹ́nu Àlùkùránì.
Wọ́n ní ẹ ní sùúrù náà. Wọ́n ní Muhammadu ló dá ẹ Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ń délẹ̀.
ní gbẹ́ any other book lọ́wọ́ yín o.
Wọ́n ní Muhammadu ló dá Olè jíjà, alọ́kọ́ ló ń kígbe, ó jalè ń bẹ̀ yẹn, ó jalè ń bẹ̀ yẹn.
Àmọ́ ti gbọ́ mọ́ àpẹẹrẹ ní bàbá mi.
Wọ́n ní Muhammadu ló dá dúró.
Ta ló jalè? Sallallahu alaihi ta ló jalè?
Mi tí ì sọ kankan náà, mo kàn ní ó jalè ń bẹ̀ yẹn, mi tí ó jalè ń bẹ̀ yẹn, ó ṣàfọwọ́rá.
Wọ́n ní Muhammad
Alọ́kọ́ ló ń kígbe. Ẹ ló dá olè dúró. Ṣe bá ń gbé àtàbárí jáde níbi tí wọ́n ti wọ́ arákùnrin tó jalè yẹn níwọ́kíwọ́? Fìrí ń di ọ̀kẹ́ o, àlọ́kọ́ ló ń kígbe, Muhammadu olè, olè. Ó yá, bá a gbé sókè. Ms dàbí ìgbà tí ó dàbí ìgbà tí wọ́n wá set Muhammadu fún dragging ni o.
Ìwé tá a fẹ́ kà ní
Ah, ah.
At-Tabari volume 9 page 31, Muslim drag Muhammad as thief.
Ṣé ń gbọ́? Àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí wọn wọ́ Muhammadu níwọ̀kíwọ̀ gẹ́gẹ́ bí olè, ó jalè ń bẹ̀yẹn, àlọ́kọ́ ló ń kígbe, ó ṣàfọwọ́rá.
They raided us in our settlement,
Muhammadu, wọn lọ digunjalè níbi tí àwọn arákùnrin yẹn fi ṣe ibùgbé.
Though we were men who retaliated.
Àwọn ọkùnrin tó sún ọgùn bí àwọn Akànbí ọlọ́ba wà ń bẹ̀ tán ni Muhammadu ò ní já wà lólè sẹ́.
This is the end of Abu Wajza report.
Ibi ni Abu Raja parí ìròyìn tiẹ̀ sí.
To return to the report of Amir bin Shuhaib.
Ká padà sí ìròyìn Àmì Ibn Shuaib.
After the messenger of Allah had completed the return of the captives of Unayya to their families,
Nígbà tí Muhammadu lọ kó lára àwọn ẹrù tí wọ́n jí fún àwọn mọ̀lẹ́bí Oneya tó ṣe tán,
he rode away,
Muhammadu bá ń sá ló bá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́, ń gun ẹṣin, ń sá lọ, wọ́n bá ń lé.
and the people followed him,
Àwọn èèyàn bá ń pariwo, "Ẹ bá wa kígbe olè, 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 olè!"
saying,
Wọ́n bá ń pariwo.
"Oh, messenger of Allah,
Muhammadu, òjíṣẹ́ Allah, má jẹ́ kó lọ, ẹ lépa, ẹ mú.
divide our booty of camels and small cattle among us
Wọ́n bá ń pariwo. Fún wa kẹ́tẹ́kẹ́tẹ́, fún wa ràkúnmí, fún wa màlúù, fún wa lẹ́ṣin tiwa. Fifty fifty ni ó fi ṣe.
until they forced him back against a
Bọ́n ṣe gbá Muhammadu mú nìyẹn, wọ́n bá fẹ̀yìn ẹ̀ ta gbà, wọ́n bá fẹ̀yìn Muhammadu ta gbà.
and his mantle was pulled away from him.
Wọ́n bá já Muhammadu sí rò. Muhammadu bá ń ké pé, "Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ pa mí sílẹ̀, má pa mí síta."
He said,
Muhammadu bá ní, "Ẹ pa mí sílẹ̀, má pa mí síta.
"O men, give me back my mantle.
Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú, ẹ má jẹ́ wọn wọ́jà. Wọ́n fún mi lókun, wọn fún mi ṣòkòtò.
By Allah, if I had as many sheep as the trees of Tiama,
Aṣọ mi dà? Ó ní mo forúkọ Allah búra. Tí bá jí nǹkan tó pọ̀ tó ìwà lọ́wọ́ mi, máa fún yín. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
I would have divided them among you."
Bí Muhammadu ṣe ń gbóko káàkiri ní gbogbo agbègbè Mẹ́kà nìyẹn, bọ́yẹ fi ṣẹ̀sín nìyẹn. Ẹni tẹ́ ló dá olè dúró ló jalè yẹn o. Ṣe rí i pé Muhammadu jalè mẹ́yẹn?
Ṣé mo lè sọ̀rọ̀? Ẹ kí mi sọ̀rọ̀ nígbà tẹ́ ń takò.
Ẹgbẹ́ òsókè.
Ẹ kí mi sọ̀rọ̀ nígbà tẹ́ ń sọ̀rọ̀ látàrọ̀. Ṣé mo lè sọ̀rọ̀? Àkọ́kọ́, nǹkan tẹ́ ẹ kọ yìí, Ọlọ́run, nǹkan tẹ́ ẹ kà jáde yìí, Ọlọ́run á forí jìn, Allah á forí jìn nípa nǹkan tẹ́ ẹ mọ̀.
So ms, ẹ jẹ́ á fún wọn ní Quran again àti tefsir. Ẹ jẹ́ á lọ níbi tí Muhammadu ti jí pátákó.
Nípa nǹkan tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ń sọ. Àtọ́bàrà ní kọ́ ló kọ eléyìí. Èèyàn tó kọ́ tó fi sínú tírà yẹn, Ọlọ́run ẹ̀ṣẹ̀ tó tọ́
Ó ṣọ́kùn ọba kan mi tí tí ń bá bọ̀.
Ní àtọ̀bárọ́ ní àtọ́bárí
sọ gbogbo ẹ̀yin tẹ́ wá ń kà tẹ́ kí ní pé kí ní yìí, Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ yín jì yín tẹ́ bá yín tìrò ní pìwàdà.
Àtọ́bárí.
Ó ṣọ́kùn ọba kan.
Àtọ́bárí.
Quran tá a fẹ́ kà ní Quran chapter 3.
Ṣé tó àtọ́bárí ni?
Quran tá a fẹ́ kà ní Quran chapter 3 verse 161.
Àtọ́bárí.
Ẹ ká tún wo wèrè tó tún fẹlẹ́ iná síbẹ̀.
Ah,
It is not appropriate for a prophet to illegally withhold spoils of war.
Ẹgbàá ni wọ́n tún ti gbé dé. Wọ́n ní kò ń ṣe nǹkan tó bójú mu, kò ń ṣe nǹkan tó tọ́ kí Muhammadu òjíṣẹ́ Allah kó máa jalè, kó máa ṣàfọwọ́rá, kó máa jí nǹkan ojú ogun.
And whoever does so, it will be held
Ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ tó jalè,
it will be held against them on the day of judgment.
Tó bá di ọjọ́ ìdájọ́, Allah ló máa dájọ́, wọn ní ṣàbòsí.
Then every soul will be paid in full for what it has done.
Allah ní gbogbo ẹ̀mí ló máa kún. Muhammadu ó sá kò gbẹ, ó fọ́ kó mọ́, ó tún jù sókè, kò tún wálẹ̀. Muhammadu ṣòfò gan-an.
Sunan Abu Daud three nine seven one.
Ó yá, ẹgbẹ́ wa débẹ̀.
Ẹjọ́ ẹ̀yìn yẹn máa kọ kínní ilẹ̀ o. Narrated Abdullah ibn Abbas.
Abdullahi bin Abbas gbé wa débẹ̀ pé
The verse that no prophet could ever be forced to his trust was revealed about a red velvet.
Kùránì tó sọ̀kalẹ̀ tí wọ́n ní òjíṣẹ́ kan kò yẹ kó jalè nípa pátá pupa tọ́jí tó sọnù lójú ogun, Muhammadu jalè ń bẹ̀ yẹn.
When it went missing on the day of Badr.
Nígbà tí wọ́n wá pátá Nígbà tí wọ́n wá pátá pupa yìí lójú ogun Bádìrì, gbogbo ara lé ń wá pátá, ibo ni pátá yìí lè bọ́ sí?
Some people, some people said,
Àwọn kan máa ní Muhammadu ló máa jí, ó ti máa ń jalè tẹ́lẹ̀.
perhaps the messenger of Allah has taken it.
Muhammadu Muhammadu ti ṣàfọwọ́rà, ó ti gáìdì kìíní yẹn, ó ṣọmú.
So Allah exalted sent down,
Muhammadu páàrí ẹ̀. Nígbà táṣírí Muhammadu fẹ́ tú, Allah wá sọ àyà kalẹ̀ láti fi àṣírí tó Muhammadu.
and no prophet could ever be trusted to the end of the verse.
Kò sójíṣẹ́ kan Títí tí àṣírí ṣe tú. Muhammadu jalè mẹ́yìn. Ẹ jẹ́ àká màálù, ó tún lọ jókòó ta. Muhammadu ṣòfò gan.
Tafsir Jalalain. When some red velvet clothes went missing on the day of Badr,
Evidence ṣókè. Nígbà tí pátá pupa sọnù lójú ogun Bádìrì, wọ́n ń wá pátá, gbogbo ìlú ń wá pátá.
and some people began to say,
Àwọn kan máa ń ní pé Muhammadu ló máa jó, tí máa ń jalè tipẹ́.
perhaps the prophet took it.
Muhammadu ló jí, ó ṣàfọwọ́rá, ó jalè ń bẹ̀ yẹn, ó jalè ń bẹ̀ yẹn.
The following was revealed.
Lẹ́yìn ìgbà tó ń ti ká pé Muhammadu ló jí, Allah wá sọ àyà kalẹ̀.
It is not for a prophet to be fraudulent.
Kò tọ́ sí òjíṣẹ́ Muhammadu kó wá máa lu jìbìtì, kó máa jalè, kó máa ṣe àfọwọ́rá fèrèǹdì ọ̀kẹ́ àlùkò ló ń kígbe.
Meaning to attribute fraud to him,
Muhammadu lu jìbìtì 419, 4112, 413.
to be treacherous with regard to the spoils.
Gbogbo nǹkan tó kó bọ̀ lójú ogun, ó jí pátá, ó jí ọ̀bẹ, ó jí
So do not
Kò sí nǹkan tẹ́ lè sọ àti pé hate Islam ni.
aṣọ, ó jí ẹwù. Ṣe báyìí la fún yín yìí?
So do not this.
Ẹ̀sìn ẹ̀mí ò lè wá ṣe ẹ̀sìn tí ò tí bá kú tó sì bẹ́ẹ̀ ṣe máa wẹ̀ mí.
Ms, Ṣe báyìí la fún
Mi lè wá ṣẹ̀sìn. Tí n bá
Olówó Èkó, olówó Èkó, ẹni ìṣẹ̀sìn torí pé tó bá kú ọmọ àwẹ̀ á wèrè làwọn tó ń ṣẹ̀sìn Islam.
Wọ́n máa wọ ẹ̀yìn tẹ́ ẹ̀ bá lẹ́sìn náà, Mr.
Àwọn èèyàn máa ṣe Islam pẹ̀lú àwọn èèyàn máa wà nínú
Mustapha.
Bá kú lọ́la, báwo lẹ fẹ́ sinmi? Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ máa sinmi tí n bá kú lọ́la sí tó wá jọ yín.
Wọ́n máa wọ ẹ̀yìn. Tí Islam tí Islam tó dé, tí Islam tó dé, wọ́n máa ń sin òkú náà nílẹ̀ Yorùbá.
Adé mi wá rí ibi táwọn oníṣègùn ti sòkú àtàwọn onífà o. Ẹ gbé sọ̀n láì lórí bá rí méjì kẹ́ bá gbé sọ̀n láì pé bọ́yé ń sòkú lélẹ̀. Gbogbo nǹkan Islam ló wà transparent. Ẹ sọ tẹ bá ń sọdún eégún, ẹ rí
Ẹ dúró, Mr. Mustapha.
Ẹni kí
báwo èèyàn ṣe máa fara pa. Ẹ bí bá sọdún iléyá rí káwọn èèyàn bó lórí lọlé.
Ẹ sọ nípa olè yìí
Ẹ
Mr.
Ẹ ti ẹ tó lọ kí yídìrí káwọn èèyàn bó lórí lọlé.
Mustapha, Mr. Mustapha.
Ẹ jẹ́ kí Al-Mustapha gangan sọ bí wọ́n ṣe máa wẹ òkú gan nínú Islam fúnra rẹ̀.
Èmi lẹ sọ fún kẹ́tù bá fẹ́ wẹ òkú. Èmi ni kò sọ fún bọ́ ìfẹ́ wẹ òkú. Bàbá ìmọ̀ọ́mù wa báyìí ní Yábà lèmi ń gbé. Bàbá ìmọ̀ọ́mù wa kún bíbá yìí, mo wà náà tó wẹ̀ wọ́n. Ẹ sọ fún mi pé ẹ sọ fún mi pé báwo ló ṣe fẹ́ wẹ̀ òkú.
Bẹ́ẹ̀ ó yá, báwo náà ṣe wẹ̀, báwo náà ṣe kírun
Ṣé rí, èmi ò lè dá ẹ̀yin lóhùn mọ́ torí pé mo béèrè question, ẹ sọ fún mi.
Pẹ̀lẹ́, báwo náà ṣe No, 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 no. Bí Al-Mustapha, nǹkan tó wà nílẹ̀ ṣe orí ibi tèmi ti
Tẹ́ bá ní ẹ fẹ́ kọ́ mímọ̀, a máa fọjọ́ sí pé ẹ fẹ́ kọ́ mímọ̀, máa kọ́ yín. Bọ̀tẹ́ yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ kọ́ mímọ̀.
Rárá, ọ̀rọ̀ mímọ̀
Ẹ fẹ́ máa ṣàtakò ní. Ibo lẹ ti rí ibi tí Ṣàngó ti ń sòkú níta gbangba? Àrírí.
Bó o náà ṣe ń ṣòkú nínú Islam, báwo náà ṣe ń wẹ̀, báwo náà ṣe
Èmi ò ní òun oníṣàngó, àwọn ológun bọ́yé ń sin òkú rí. Kọ́ tiẹ̀ kọ́ wa pé tí bá ṣe Ṣàngó lè ní bá kú, báwo lọ́yìn máa gbé mi sí kòtò?
Kí ló wá tó da gidi báyìí?
Mi rí rí.
Kí ló dé tó fi wá da gidi báyìí? Ṣé bí òun try láti kọ́ wa nímọ̀ ni? Ó ti ń
Ìgbà tẹ́yìn sọ tọ̀dọ̀ yín, ẹ mọ̀ pé èmi ò
Ms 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 Ẹ jẹ́ ká ka bí àwọn àlùjọ̀nnú ṣe
kọ́ wa nímọ̀ náà.
Ẹni kí n máa bọ̀ ní ìdílé oníṣàngó dáhùn.
bá Muhammadu sùn fún afa Mustapha. Torí ẹ̀yẹ kan ta kà nígbà gbogbo wọn ni.
Ẹ bàbá
Ẹ ọdún tẹ a máa ṣe, ọdún tẹ a máa ṣe èdè tẹ́yìn jẹ́ káwọn èèyàn rìn bọ́ ṣe fẹ́.
Brother Mustapha,
Ẹ lọ́dún Islam ni inú òun yẹn máa dùn ní.
Brother Mustapha.
Àwọn gbogbo wọn transporter ló máa ń pawó gidi ńjọ yẹn tó máa gbàdúrà kí a máa ṣe lójoojúmọ́. Lọ́dún eégún tẹ̀yìn máa ṣe, máa gbàdúrà kí a máa ṣe lójoojúmọ́. Ẹ máa na àwọn èèyàn náà.
Kí Mùsùlùmí wọlé.
Ẹni sùúrù. Ẹni sùúrù, Mr. Mustapha, kí ló fà á tí ṣé lè gbà kan fi aṣọ pupa sí yín?
Ọlọ́run ní jẹ́ kí n rán tó máa ìfàṣọ pupa sí mi.
Ǹjẹ́ mọ̀ wípé wọ́n faṣọ pupa sànẹ́bì?
Wọ́n fi aṣọ pupa sí Muhammadu, aṣọ pátá pupa tó jí.
Ta ló kọ́ fún níbo lẹ ti rí, níbo lẹ ti rí kà? Ta ló kọ́ Bọ́dà Malik, ẹ̀yin náà láǹfọ̀rẹ́ ẹ̀ṣẹ̀ yín jìyìn kẹ́nà ètè túbá tí ó bá yá àwọn tó kù ó yé
Ms ẹ bá wa gbé jáde.
Túbá sí ta ni? Kí ló ń jẹ́ túbá?
ẹ̀yin méjèèjì. Ó yé yín ṣẹ́dígẹ́tì.
Oh God. Ẹ jẹ́ kán ka tán fẹ́ kà ẹ́ tán.
Ó yé yín. Ọlọ́run á ṣàánú yín.
Hello, tán bá ti ka tán fẹ́ kà ẹ́ tán.
Èmi ò mọ nǹkan èmi ò mọ nǹkan tó tẹ́ rí o bọ̀ Ọlọ́run á ṣàánú yín.
Afa Mustapha, ṣé mi náà, ṣé kémi náà túbà? Èmi ń kọ́.
Ah, ẹ̀yin tẹ́ gbẹ́sìn Islam àti ẹ̀ da ọpọlọ àwọn èèyàn rú, ẹ̀yin inú Ọlọ́run nù. Jami Atabi 1048, Ibn Abbas narrated,
Ms ẹ gbé sókè. Ibi náà bá ti gbé wa débẹ̀ pé
a red velvet cloth was placed in the grave of the prophet.
yépa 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 yé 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 yé. Nígbà tí Muhammadu kú, tí májèlé pa, tí gbogbo òfin ẹ̀já búẹ́búẹ́búẹ́ tó bútẹ́ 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 bútẹ́, wọ́n wá fẹ́ sin, wọ́n wá lọ mú pátá pupa tó jí yẹn, wọ́n wá fi sin. Ó dàbí wọ́n gbé síbi imú ẹ̀ ní kó máa gbóhùn ẹ̀.
Ẹ wo ẹ̀dẹ̀ ń kún wọn, ẹ náà ànábì ṣe bá ànábì ṣe tá ànábì ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀ ẹ̀dẹ̀ ká tẹ̀ mọ́ tẹ̀ mọ̀ pé ètò láyé tẹ̀ ń jẹ́ ìdí iṣẹ́ àfáà ilẹ̀ ti lọ́ ti mọ̀ yín láti mọ̀ yín sétò láyé.
Ṣé bóun yìí
Ìdí iṣẹ́ àfáà tẹ̀ ń ṣe láti mọ̀ yín létò láyé. Ẹ wá ní orúkọ tán, ẹ wá ẹni pé mọ̀ sí tán, ẹ̀yin náà wá ń kún àwọn tó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
Hello, hello. Ẹ jẹ́ kán ka tán fẹ́ kà tán, mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín, ẹ ní sùúrù.
Ẹ lè béèrè béèrè lọ́wọ́ tèmi náà mọ̀ torí ẹ jẹ́ kémi náà béèrè béèrè lọ́wọ́ yín.
Ah, ok, kí ni kí ni ìbéèrè yín?
Ẹ̀sìn tẹ́ ń pè wá sí, ẹ fẹ́ kí n béèrè nípa ẹ̀. Kí ló dé tẹ́ ń gbẹ́sìn yín pamọ́? Ẹ wá ní ẹ̀yin òpèyàn sẹ́sìn.
Kí ni ìbéèrè yín?
Ẹ̀hẹ́n, ẹ ṣe.
Àti ẹ̀hún alimustafa àti dáínà à ní ẹ̀sìn nípa Islam jọ̀lá máa ń sọ ń bí.
Láéláé, ẹ má sọ fún mi pé ẹ̀ní ẹ̀sìn. Kí n tó wọlé, mo rí àwọn àfáà tẹ àfáà kan tó kọ́kọ́ wọlé tẹ̀ ń bá ẹ sọ pé ẹ̀ní ẹ̀sìn. Ẹ ti dákọ̀ ẹ ti dákọ̀ Ṣàngó, ẹ ti dákọ̀ Ògún, so ẹ ní ẹ̀sìn.
Bá ṣe máa ń sọ ń bí nìyẹn.
Ẹ jẹ́ ká mọ̀ pé Ògún ipò ọlá pé alágbẹ̀dẹ ni bàbá ẹ̀ lọ́dún ṣe ń pè ní Ògún.
Àfáà yìí yẹn ló ń sọ gbogbo ẹ̀.
Ẹ ti dákọ̀ Ṣàngó wípé àrá ló máa fi ń ṣe kinní, so ẹ ní ẹ̀sìn nìyẹn. So ẹ̀dẹ̀ ẹ kémi béèrè nǹkan kan pa àwọn tá à ń sọ yìí. Wáyé tẹ̀ ẹ fẹ́ kí n bètò á ní ẹ̀nẹ́sìn? Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ náà.
Mr. No, àìtó láyé wọn lè ṣéǹjì topic tá à ń ṣe bí a kì í sọ nípa nípa Islam la máa ń sọ.
Ẹ̀yin tó jẹ́ ṣẹlẹ̀ ni pé ká explain fún wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó ń dákọ yẹn ni.
Ẹ no, tó bá ti ń lọ bòmí, wọn máa ṣe ní topic náà ó ráyè fún kàmá baby city ọmọ kékeré ṣẹgẹt. A ní ẹ̀sìn àti sọ àti máa ń sọ tipẹ́ bí i first time yìí ń bíbá ìlẹ̀lẹ̀ ẹ̀ fáà yín yẹn la fún ní 5 minutes, òun dẹ̀ ló ń sọ gbogbo nǹkan tẹ́ sọ yẹn, ló ń tẹnu mọ́ báwo ló ṣe ń ṣe gbá, báwo ló ṣe ń ṣàwò ṣẹgẹt. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, a lẹ́sìn, àṣà àti ṣe lání so.
Ms bàbá, ms bàbá, ẹgbẹ́ ẹ̀nẹ́sìn, torí mo ti máa ń wọ̀ wọn debate yín dáadáa o, mo ń follow yín dáadáa back to back.
But tó bá
Bẹ́ẹ̀ tẹ bẹ́ẹ̀ tẹ ẹ ló ẹ máa gbọ́ mi èmi tẹ.
Tó bá yẹ pé ń follow mi, ó yẹ kó ti rọ̀ lára yín díẹ̀. Bí ṣe ń ṣe yìí, ṣe ló ń pele sí i. Àbí Fúlàní ni yín ni? Ìran Yorùbá ò lẹ́sìn, àṣà àti ṣe la ní ẹ̀. Àyè yín tẹ̀ ń ṣe yìí náà, àṣà àti ṣe àwọn Arab lẹ́ ń ṣe. Wọ́n kó yín lẹ́rú ni. Ṣẹ́gẹ̀t, wọ́n ti da ọpọlọ yín, wọ́n ti dà á délẹ̀ ni. Àwọn ọmọ Lárúbáwá fi ń ta káìtì ni. Ẹ̀yin ṣiṣẹ́ fáwọn ọmọ Lárúbáwá, àwọn ń gbowó, àwọn ń gbádùn.
Ọ̀dọ́ pọlọ wa délẹ̀.
Wọ́n fẹ́ lò yín as ọmọ ogun ni.
Ẹ má mú tùmí, ẹ kémi náà sọ̀rọ̀.
Èmi mọ̀ tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n fẹ́ pa yín ni, wọ́n fẹ́ pa yín lápasáyé ni.
Ọ̀ pa wá lápá sáyé.
Ah, ọpọlọ yín Ọpọlọ yín ti lọ o.
Ọ̀ pa wá lápá sáyé. Ẹ̀sìn táwọn tó bí wa tó ń ṣe tó gbè wọ́n tó ń pa wọ́n lápá.
Àwọn tó bí yín, wọ́n scam wọn ni tipẹ́tipẹ́ ní scam ti wà.
Ọ̀ scam wọn kankan.
Ẹ sì ṣe sùúrù, ẹ sì ṣe sùúrù. Àwọn ẹ ṣe sùúrù fẹ́ ẹ ṣe sùúrù.
Sheikh Adam ọ̀ scam Sheikh
Àwọn tó bí yín sáyé tẹ́ ẹ sọ yẹn, àwọn tó bí yín sáyé tẹ́ ẹ sọ yẹn, á ní wọn ò wọ́n ba ayé yín jẹ́ níṣẹ́. Àwọn tó bí yín sáyé náà àwọn mọ̀ nǹkan tó ṣe, Fúlàní ni wọ́n.
Ṣe báyọ̀ ní tiwa jẹ́.
Á ní kẹ́ ẹ, ah, ẹ wò nǹkan tí Islam sọ àwọn èèyàn dà. Ẹ wò lówó Èkó, ẹ lè bá ẹlòmíì tó bá ní sọ̀rọ̀.
Ṣé Muslim mi wà ńbẹ̀? Bóyá kán gbé ọkùnrin yìí ti ṣe tó mí báyìí náà, kán gbé mùsùlùmí mi wọlé.
Muslim wà níbí o. Muslim wà níbí o.
Kí lẹ fẹ́ bá wa sọ? À ń gbọ́ yín, Mr. Olú.
Ẹ kẹ́ Mr. Olú tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bóyá Ẹ ṣe sùúrù náà, Mr.
Muslim wà níbí.
Muslim. Ẹ bóyá ẹnìkan tí wọ́n bá lè bá wa, bóyá olówó Èkó tàbí ètò láyé dẹ̀ ni, so kán bá wa address issue ọ̀rọ̀ tí ọkùnrin yìí sọ kó tó lọ, wípé òun ò lè ṣẹ̀sìn tó jẹ́ sí pé tí òun bá kú, òun ọmọ bá ṣe wẹ̀ òun.
Ẹ kálẹ́.
Ẹ get so kí ọ̀rọ̀ yẹn ó wà very important.
Ẹ kálẹ́.
Mo fẹ́ ẹ ṣe sùúrù, bàbá, ẹ jọ̀ọ́, ẹ kálẹ́. Ṣe rí, mo fẹ́ interrupt lẹ́ẹ̀kan kí n fi kí n ṣàjásà.
Ẹ kálẹ́.
Mr. Olú, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ mute ná, ẹ jọ̀ọ́. So
Ok.
Ẹ ṣeun.
Ok.
Mo fẹ́ interrupt lẹ́ẹ̀kan, so mo wá fẹ́ jálù pé èmi náà ti encounter like ojoojúmọ́, bíi pé ojoojúmọ́ gan ni báyìí. So àwọn èèyàn pọ̀ tán wà nínú Islam, tán wà nínú ẹ̀sìn nítorí just silly like nǹkan tó máa pààyàn lẹ́kún. Ẹlòmíì lè sọ pé torí, ẹlòmíì lè sọ pé òun ṣé òun máa ibo lòun ti máa fa tẹ̀sùbà. Ẹlòmíì ẹ máa rí excuse tẹlòmíì tó yẹ pé ẹlòmíì gbé sórí. So if you can, tá bá lè address ẹ̀, bẹ́ẹ̀ nìkan kan lè bá wa address ọ̀rọ̀ yẹn, kan clear pé àwọn nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan tí èèyàn ti torí ẹ̀ lè sọ pé òun wà nínú Islam, nítorí pé Islam tí wọ́n fi bí Akíndẹ̀kú fẹ̀ kan yan ká má fàágùn. So short answer òun náà ni fáwọn èèyàn wa tó ń gbọ́ wa, àwọn bàbá wa, ìyá wa, ẹ̀gbọ́n wa nílé lóko tẹ́ ń gbọ́ wa, gbogbo àwọn nǹkan wọ̀nyí ò tó ní nǹkan tẹ́ fi sọ pé torí ẹ̀ lè ṣe wà nínú Islam. Ṣé ẹ rí àṣà àti ìṣe àwọn Lárúbáwá, òun làwọn nǹkan tí wọ́n jẹ́ kẹ́ ẹ há sórí léè tó yẹ sí pé ó ti mọ́ yín lára, nítorí wípé way of life òun ni Islam and way of life ni àṣà àti ìṣe. Gbogbo ibi tó ti bí ẹnì kọ̀ọ̀kan ló ná ní way of life tiwọn. Way of life ó include bẹ́ẹ̀ ṣe wẹ̀, bẹ́ẹ̀ ṣe kásìnkú, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn náà ní way of life ìlú kọ̀ọ̀kan. China ó ní bá ṣe ń ṣe tiwọn, Japan ó ní bá ṣe ń ṣe tiwọn, gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní bá ṣe ń ṣe ọ̀rọ̀ ayé wọn. So nítorí wípé Islam ó gbé èyí tẹ́yìn gbé wá, tẹ́yìn há yẹn, torí pé Islam náà ti fi brainwash wa láti kékeré ló já mọ̀ yẹn. Ṣẹ̀dá mọ̀ wípé way of life kan máa ń pa kan ni? So wọ́n ti fi ti Islam yẹn pa tiwa ni. So assignment tá a ní tó wà lọ́rùn wa tó jẹ́ gbèsè ni káwa padà lọ ṣèwádìí. Kò bójúmu àgbàlagbà kó máa sọ wípé nítorí pé wíwẹ̀ òkú lòun ṣe fẹ́ wà nínú Islam. Rárá, ẹ padà sílé, ẹ lọ wo kí ni àṣà àti ṣe bí tọ̀dọ̀ tí ń nà tẹ́ ẹ ti jí dìde níbẹ̀rẹ̀ ayé yín, báwo náà ṣe ń wẹ òkú níbẹ̀. Ẹ sún máwọn èèyàn, ẹ sún máwọn tí wọ́n sì wà lójú ọ̀nà yẹn, àwọn tí wọ́n sọ nínú, tí wọ́n ya ọmọ àlè, tí wọ́n sọnù. So ẹ jẹ́ ká ṣàlàyé fún yín, ẹ kọ́ àwọn ọmọ tí yín náà wípé ókè wò, béèyàn bá kú nílẹ̀ Yorùbá, báyìí la ṣe ń ṣe, bá a ṣe ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá lélẹ̀, bá a ṣe ń ṣèkómọ nílẹ̀ Yorùbá lélẹ̀, báyìí la ṣe ṣe, báyìí la ṣe ṣe. So gbogbo àwọn nǹkan yẹn kò bá ọpọlọ mu. Ẹ dákun, ẹ jọ̀ọ́. So ẹ jẹ́ kí á lọ máa wádìí pé báwo làwa ṣe ń ṣe tiwa, torí pé wọ́n fi àṣà ti lágbára yẹn pa tiwa rẹ́ ni o. So ó lè yẹ kí á ti mọ̀. Ẹ ṣe.
Ẹ brother mi, kó tó di pé kí ní kínkínní ṣe rí, àkọ́kọ́ náà ni pé ìwẹ̀ òkú, oye a ní Yorùbá ń wẹ̀kú, àṣà àti ìṣe Yorùbá ní ìwẹ̀ òkú kó tó di pọ́n gbèsè dé rárá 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 náà. Oye, because Yorùbá gbà wípé ẹni tó kú, oye, ó ń lọ sí ayé míì ni náà fi ń pè wọ́n ní ará ọ̀run, ó ń lọ sáyé míì. Kódà bí Yorùbá ṣe máa ń tọ́jú òkú, mi rò pé ìran kankan máa ń tọ́jú òkú bẹ́ẹ̀. Yorùbá wẹ̀kú, wọ́n á múra fún dáadáa bí ipò ń travel ni. Wọ́n máa múra fún bí ipò ń travel, bí ipò ń lọ síbi kan tó special gan. Wọ́n máa wá ṣèṣe pé kò gbọ́dọ̀ dọ̀tí débẹ̀, kò gbọ́dọ̀, ó gbọ́dọ̀ múra dáadáa. So Yorùbá ń tọ́jú òkú, Yorùbá ń wẹ̀kú, Yorùbá ń ṣe dá ẹ̀tọ́ fòkú.
Oye, so gbogbo ohun tí òun ṣe ń sọ yẹn, kódà nínú Islam gan-an, oye, kò sí tí Islam kan engage ni pé bókú ẹ ṣe fẹ́ jẹ́ tà láà tí wọ́n máa submit soul ẹ síbẹ̀ tó lọ́ọ́ ṣẹrú lọ́hùn. Oye báyẹn, so pé lọ́hùn ṣe ní kọjú ẹ̀ sí búyọ oòrùn. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń bẹ̀ yẹn, bí òòrùn bí òòrùn ni, they are worshiping sun. Oye mẹ́, so Yorùbá ní tìyẹn o. Ah, Yorùbá ń tọ́jú òkú, Yorùbá ń sìnkú, Yorùbá ń wẹ̀kú. Tí wọ́n bá ń sọ fún ẹ gbogbo àṣà àti ìṣe Yorùbá lórí òkú, òun ló máa wọ̀n ẹ́. Oye, àwọn Islam gun ṣètò wọn níbi ká tọ́jú òkú, torí pé wọ́n máa ń tọ́jú òkú bí pókùn travel ni, kì í ṣe bí kákan raṣọ kan rádaràda. Èyí tó ń béèrè fún yẹn, wọ́n raṣọ kan rádaràda ní àdúgbò ẹnìkan, sáré rán, ó size ẹ̀, kò size ẹ̀, yóò fún lọ́rùn báyìí, yóò gbogbo ẹ̀ ó wù kẹ́kẹ́kẹ́, wọ́n máa fi sìnkú. Ìyẹn ò kọjá kọjọ́ pé wọ́n káàkiri sàkànṣe lọ́rùn. Kì í ṣe bí Yorùbá, best aṣọ ẹ̀ nínú cupboard ẹ̀ náà máa fi sin tó gbà pàgà, aṣọ gidi ló máa wọ̀ ló tó náà gbà kó ń travel ni. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe ètò láyé Allah wife, ẹ lè attend tó dàpọ̀ lálejò.
Ẹ jọ, bóyá kí
Ancestor Allah wife.
Tẹ́lẹ̀ bá ní bínú, bóyá kí n sáré lo bóyá one minute kí n fi tún fi address ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan tí àìtòláyé náà tún fi lé. So ẹ láfikún kó lè kún dáadáa, torí àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wa nílé lóko. So àṣà Lárúbáwá, ó máa ń pa gbogbo àṣà ibi tó bá dé, ó máa ń parẹ́ ni. Ẹ jẹ́ n fún wa ní àpèjúwe kan. Mo sọ àpèjúwe kan yẹn náà, mo ti máa ń sọ, mo ti sọ nù láìpẹ́ yìí náà, màá wá tún sọ ń sìn náà tí gbogbo wa wà ní ojú gbangba. For example, ẹ jẹ́ máa fún wa ní àpèjúwe méjì. Ajá nílẹ̀ Yorùbá, tí ajá, ẹ̀mí òkùnkùn, ìgbàgbọ́ Yorùbá ṣe pé spirituality, kí ló ń pè ní spirituality ní Yorùbá? Spirituality ó máa ń ní ṣe pẹ̀lú àṣà àtìṣe náà ni. So yeah, ajá nílẹ̀ Yorùbá, a máa ń ìgbàgbọ́ Yorùbá ni wípé àwọn ẹ̀mí òkùnkùn lajá máa ń gbó mọ́, àwọn ẹ̀mí òkùnkùn náà máa ń sá fájá. Ẹ̀hẹ́, so ṣùgbọ́n nínú Islam, àwọn màláíkà tó ń bá Allah ṣiṣẹ́, tó ń bá Allah àti Muhammadu ṣiṣẹ́, ẹ̀hẹ́, so àwọn máa ń sá fún ajá. So léyìí tó túmọ̀ sí pé spirituality tó takora wọn ni. Kò sọ́nà tí irú spirituality bẹ́ẹ̀ ṣe máa wá sílẹ̀ Yorùbá tí ò ní bo ti Yorùbá mọ́lẹ̀ tá a bá gbà wọlé. Ṣé nǹkan tá à ń sọ yìí? Ajá lọ́dọ̀ ti Muhammad tó jẹ́ ọmọ Lárúbáwá, aha, so kì í ṣe ẹ̀mí òkùnkùn ló máa ń lé lọ́dọ̀ tiẹ̀. So mi wà wá mọ̀ pé ẹ̀mí òkùnkùn ni nǹkan tó ń darí Muhammad náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ṣe get. So ìyẹn báyẹn. So nílẹ̀ Yorùbá, àwọn ẹ̀mí òkùnkùn náà máa ń lé. Àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n máa ń lé nílẹ̀ Yorùbá, wọn ni màláìkà àti Muhammadu. The same thing as àlùbọ́sà àti garlic. Àlùbọ́sà, Muhammadu sọ pé man akala thum awil basol, ẹni tó bá jẹ àlùbọ́sà ayù tàbí tó bá jẹ àlùbọ́sà gangan, fala yaqrabanna masjidana, kò gbọ́dọ̀ súnmọ́ mọ́sálásí wa, kò gbọ́dọ̀ wá sí mosque, lianna al-malaika tata'adha mimma yata'adha minhu banu Adam, torí pé kíní yẹn máa ń affect àwọn màláìka. So àwọn màláìka yìí, Muhammadu sọ pé káwọn èèyàn kan má jẹ àlùbọ́sà rọ̀, kán má jẹ wá sí mọ́sálásí, torí pé ó máa ń pa àwọn, ó máa ní àwọn màláìka lára. Léyìí tó lè jẹ́ sí pé nínú àṣà Yorùbá, nínú spirituality wa, àwọn ẹ̀mí òkùnkùn ní àwọn nǹkan wọ̀nyẹn. Nítorí pé nílẹ̀ Yorùbá, tí wọ́n bá ní ẹ̀mí òkùnkùn ń dalé kan láàmú, tàbí tí wọ́n bá even, àwọn máa ń sọ pé ká gún garlic ẹ, ká gún, ká fi lé ọmọ lé, àtàwọn nǹkan tó bá jẹ́ sí pé àwọn nǹkan bíi tó máa ń rìn inú ilé tó jẹ́ sí pé wọ́n lè lò gẹ́gẹ́ bí ẹ̀mí òkùnkùn láti fi attack yàn nínú ilé. So wọ́n á ní ká gún garlic, àlùbọ́sà, nǹkan kan, a máa fi ń lé bad energy kúrò ní kí positive energy kó lè wọlé tọ̀yàn wá, gbogbo àwọn nǹkan wọ̀nyí. So bẹ́ẹ̀ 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 ni wọ́n ṣe ń pa àṣà àti ṣe wa rẹ́ náà, ṣe ń pa spirituality wa rẹ́. So láti replace ẹ̀ pẹ̀lú ti devil, láti replace ẹ̀ pẹ̀lú ti aburú. So bí ó ṣe bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ náà nìyẹn, bí ó dẹ̀ ṣe máa lọ nìyẹn tá a bá ṣàkíyèsí. So ẹ jẹ́ ká máa padà sí bá a ṣe ń ṣe nǹkan wa, ká máa sọ pé nítorí nǹkan tí ò nítumọ̀ la ṣe ń gba Ìsìláàmù gbọ́. Àwa náà ní n tó rẹwà jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ tiwa. Ẹ ṣé.